Agbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ tá à ń gbéga tí ń ṣe ohun ìyanu ni, èyí tí kò kó lára mi nígbà kọ̀ọ̀kan, èyí tó fi fi Sátánì àti àwọn ogun àti ìgbìmọ̀ ibi wá gbogbo ṣẹlẹ́yà lórí ọ̀rọ̀ ayé mi, tí gbogbo ògo sì ń jẹ́ tirẹ̀. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé ṣe. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé ṣe. Èyí fún títóbi àti agbára inú ayé mi, èyí fún ọwọ́ agbára ńlá rẹ lára mi nígbà gbogbo gbogbo, èyí tí wọ́n fi dì mí mú, èyí tí ó jẹ́ kókó lára mi nígbà kọ̀ọ̀kan, èyí tí wọ́n fi fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, èyí tó jẹ́ pé Sátánì àti ọmọ òkùnkùn àti àwọn òkúra àjọpọ̀ ìgbìmọ̀ bí wọn nígbà gbogbo, òun fi wọ́n ṣẹlẹ́yà, òun fi wọ́n ṣẹ̀sín, òun kọ́ mọ mi kí wọ́n mọ gbèrè tùtù nígbà gbogbo lórí ọ̀rọ̀ ayé mi àti lórí gbogbo pátá tí ń ṣe jẹ̀mẹ́ pátá. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àìtóbi jù bàbá, mo gbé orúkọ rẹ ga, àní fún gbogbo ọ̀nà tí wọ́n gbà gba gbogbo ògo, àní fún gbogbo ọ̀nà tó gbà gba gbogbo ìyìn, fún gbogbo ọ̀nà tó gbà jẹ́rìí agbára rẹ, gbogbo ọ̀nà tó gbà fi àjùlọ rẹ hàn, àní lórí ayé mi, àní lórí gbogbo iṣẹ́ ìránṣẹ́, ìṣe ìjọba àti gbogbo ìṣe wọn pátá. Ìyìn yọ, ògo yọ, ìyìn yọ, ògo yọ họ. Mímọ́ mímọ́ jùlọ, àní àti àwa tá a wà níbí àti àwọn tó ń gbọ́ àti wọn wà, ìwọ ni Ọlọ́run àní tó ń jẹ́rìí títóbi agbára rẹ nínú ayé mi kọ̀ọ̀kan wọn. Ìwọ lọba tó ń sọ Sátánì àtàrí kérékè àti ìjọba òkun àwọn níbi pátá, àní tó ń sọ wọn dẹni ẹ̀sín, ẹni ẹlẹ́yà, ẹni ègbé, ẹni ègbé lórí ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o fún títóbi àtàgbára rẹ, àní fún àṣẹ àtàgbà àti ẹ̀gbọ́n rẹ tó tún sọ̀kalẹ̀ ní àkọ́tún, àní láti fi àjùlọ rẹ hàn ní ọ̀tún ayé wa, láti gbé ẹnì kọ̀ọ̀kan wa ga ní ọ̀tún àti wa lọ, láti ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní ògo àti wa lọ, láti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan ní ògo àti wa lọ, láti mú kẹ́nì kọ̀ọ̀kan tó wọnú ògo tuntun mìíràn lọ, ìtọ́jú tàti wa lọ. Olúwa ò ṣe, ògo, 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 ìyẹn láti ọpẹ́ ní orúkọ rẹ, nígbà tó gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 24, a kà ẹsẹ̀ 12 dé ẹsẹ̀ 15 rẹ̀. Genesis orí 24, a kà ẹsẹ̀ 12 dé 15. Ó sì wí pé, Olúwa Ọlọ́run Ábúráhámù, Olúwa mi, èmi bẹ̀ ọ́, ṣe ọ̀nà mi ní rere lónìí, kí o sì ṣe oore fún Ábúráhámù olúwa mi. Kíyèsí, èmi dúró ní ẹ̀bá kànga omi yìí. Àwọn ọmọbìnrin ará ìlú náà jáde wá láti pọnmi, kí o sì jẹ́ kí ó ṣe pé, kó ṣe pé omidan tí èmi ó wí fún pé, èmi bẹ̀ ọ́, sọ ládùúgbò rẹ kalẹ̀ kí èmi kí ó mu, tí òun ó sì wí pé, mu, èmi ó sì fi fún àwọn ìbákasẹ rẹ mu pẹ̀lú. Òun náà ni kí ó jẹ́ ẹni tí ìwọ ó yàn fún Ísákì ìránṣẹ́ mi, ìránṣẹ́ rẹ. Nípa èyí ni èmi ó sì mọ̀ pé ìwọ ti ṣe oore fún olúwa mi. Ó sì ṣe, kí òun tó parí ọ̀rọ̀ sísọ, kíyèsí, Rèbékà jáde dé, ẹni tí a bí fún Bẹ́túélì ọmọ Mílíkà, aya Náhórì, arákùnrin Abrahamu, tí òun ti ládùúgbò rẹ̀ ní èjìká rẹ̀. Orí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Gba Ọlọ́run gbọ́, kò sí ohun tí ó béèrè nínú àdúrà àti ìyìn tí ò ní rí gbà, nítorí Jésù ti sọ ọ́ di ọmọ àti àjogún Ọlọ́run. Níwọ̀n ìgbà tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, tó sì nígbàgbọ́ nínú ikú àti àjíǹde rẹ̀, níwọ̀n ìgbà tó ti fi ara rẹ̀ jìn fún Ọlọ́run nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi, nípasẹ̀ ìyà tó jẹ, ó ti di ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run pẹ̀lú. So fún ìdí èyí, gẹ́gẹ́ bí ọmọ, ojúlówó ọmọ, kò sí ohun tó lè béèrè lọ́wọ́ Ọlọ́run, yálà nípa àdúrà ni àbí nípa ìyìn ni, tí ò ní rí gbà. Ohun kan ṣoṣo tó nídìí ni ìgbàgbọ́ rẹ, ìgbé ayé ìwà mímọ́ rẹ àti ìrìn àjò rẹ níwájú Ọlọ́run lóòrèlóòrè kó mọ dánmọ́rán. Ìbáṣepọ̀ wa àti Ọlọ́run kó ní ìbáṣepọ̀, jẹ́ ìbáṣepọ̀ tó dánmọ́rán tó ṣe mú yangàn. Èyí ló bí ìdí abájọ ẹsẹ̀ Bíbélì tí a kà yìí, ìtọ́nà fẹ́ fi bá wa sọ̀rọ̀ láti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pé òun ṣe létí tó wúwo tí kì í gbọ́ tàwọn tí wọ́n bá ké pè tí wọ́n jẹ́ tirẹ̀. Òun ṣe ọlọ́wọ́ kúkúrú àì tí kò lè gba àwọn tirẹ̀ là. Òun kì í ṣènìyàn tó jẹ́ pé kí ni àní kí àṣekù ni wọ́n máa ṣe, ṣùgbọ́n òun jẹ́ Ọlọ́run aláṣepé. Òun kì í ṣènìyàn àní tí máa ń sọ̀rọ̀ ṣùgbọ́n tí kì í mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Òun kì í ṣènìyàn èyí tó jẹ́ pé kí ni àníṣe yóò sọ wípé òun ò ráyè fún àwọn títí ẹ̀.
Ní àkókò kan àbí ní àwọn àkókò mìíràn. Gbọ́, Ọlọ́run tó ń jẹ́ kó yé mi àti wípé kò sígbà tá a ké pè òun, kò síbi tá a ti ké pè òun, kò sọ̀rọ̀ tá a gbà ké pè òun tó wò ní gbọ́ títí ẹ, tó wò ní gbọ́ tèmi, tó wò ní gbọ́ tẹnì kankan wa, tí wò sì ní fi ìdáhùn béèrè wa fún wa. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní bíbáyìí nípa èyí olórí ẹrú Ábúráhámù. A rí i pé olórí ẹrú Ábúráhámù òun ló ké pe Ọlọ́run ní bíbáyìí wípé Ọlọ́run lónìí ṣe ọ̀nà mi ní rere nítorí olúwa mi. Nǹkan báyìí ni ọ̀ràn mi lọ́fẹ̀ẹ́ kí n ṣe, mo débi tí mo ti gbé tó jẹ́ kí n ṣe nǹkan yẹn. Èyí tí kànga tí mo wà yìí o, ẹnikẹ́ni òun jẹ́ kí yòókù wù kó jẹ́ tó bá kọ́kọ́ dé etí odò yìí àbí tí wọ́n bá kọnu sí wípé kí ni lágbájá fún mi lómi mu, tó bá gbà láti fún mi lómi mu, tó sì gbà láti tó tún sọ wípé òun ó tún fún àwọn ìbákasẹ̀ mi àtúnwò àwọn ẹranko tí mo kó dání mu, òun ni kó jẹ́ ẹni tí olúwa mi fẹ́ kí n fẹ́ fún ọmọ òun. Àdúrà rẹ̀ ò jù báyìí lọ. Nígbà tí ó parí àdúrà, ó ní èyí lèmi ò fi mọ̀ wípé ìwọ ṣoore fún olúwa mi yẹn. Abraham ní pè ní olúwa rẹ̀ yẹn. Kò tí dákẹ́ àdúrà tí Rèbékà fi yọ lọ́ọ̀kan kúlókẹlẹ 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 pẹ̀lú ládùúgbò rẹ̀ léjìká rẹ̀, gẹ́gẹ́ bá sì fìdí rẹ̀ múlẹ̀ nínú Bíbélì. A fi yé wa wípé ó jẹ́ ọmọbìnrin kan tó rẹwà lọ́pọ̀lọpọ̀, kò sì ní ìgbéraga, ó ní ìwà ìrẹ̀lẹ̀, kò dàbí àwọn kan tó jẹ́ pé kí ni wọ́n sọ pé torí pé wọ́n ti pupa àbí wọ́n ti dùn wò, wọ́n ti rẹwà àbí wọ́n jẹ́ ọmọ olówó àbí ọmọ ọlọ́lá, jẹ́ pé kí ni kò wá sẹ́ni kan tí ó jọ wọ́n lójú. Bó ti sọ fún wípé fún mi lómi mu, kò tí ì dákẹ́ fún mi lómi mu tí Rèbékà fi ṣe kí ni tó fi sọ ládùúgbò rẹ̀ kalẹ̀. Ó sọ fún pé kó mu nínú rẹ̀, lẹ́yìn ìgbà tó tún fún mọ́, ó ní kó tún fòun sílẹ̀ kó wò tún pọ́n fún àwọn àgùntàn rẹ̀, àwọn ràkúnmí rẹ̀, àwọn ẹranko tó kó dání, kí àwọn náà kí wọ́n mu àmúyẹ àti àtimútẹ́ lọ́rùn, kó rí pé òun ó sì kí ni òun wà pọ́n mi tiẹ̀ gangan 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 tó wọ́n pọ́n tó wọ́n sì mọ́ lọ. Ètò béèrè àti àwọn àpẹẹrẹ àti àmì tó béèrè lọ́wọ́ Ọlọ́run gẹ́lẹ́ olóhun tó ṣẹlẹ̀. Ọlọ́run fi yé mi àti wípé kí ni lótìtọ́ lódodo lòun tí Ọlọ́run tí mo gbọ́ àdúrà, tí sì mo dáhùn àdúrà, tí sì mo fi ìbéèrè ènìyàn fún ènìyàn ní àkókò tó yẹ àti ní àkókò tó wọ́. So mo mọ̀ pé mo sọ wípé kí ni mẹ kí ló wá jẹ́ tó jẹ́ pé kí ni láti bí ọdún nàmí náà ọdún gbére wá èyí tó ti ń ké pe Ọlọ́run tí Ọlọ́run kò gbọ́ tirẹ̀, àbí ìwọ tó ti mọ̀ tẹ́lẹ̀ tó ti mọ̀ sọ mẹ kí ló tó jẹ́ pé dìsìn oṣù tó ń wà lójú kan níta ìpọ́lọ́ba máa ń gbàdúrà ẹ pé o ò ké pe Ọlọ́run àbí o ò nígbàgbọ́ nínú Ọlọ́run ni. Gbọ́, òun ké pe Ọlọ́run, o ò rí ìdáhùn sí ìbéèrè àti ìjọ yìí. Gẹ́gẹ́ bí mo sì máa ń tẹnumọ́ lọ́pọ̀lọpọ̀ gbà fáwọn ènìyàn, kì í ṣe pé Ọlọ́run ò gbọ́ tirẹ̀ o, kì í ṣe pé Ọlọ́run ò dán Ọlọ́run o, kì í ṣe pé Ọlọ́run ò ṣe ohun tó fẹ́ fún ọ, ṣùgbọ́n kan ti bẹ́ẹ̀ ni pé ohun tó béèrè lọ́wọ́ Ọlọ́run, wádìí rẹ̀ dáadáa. Ṣé lára àwọn nǹkan tí ó yẹ kó tẹ̀ lọ́wọ́ ní ìsinmi àbí àwọn nǹkan tí kò yẹ kó tẹ̀ lọ́wọ́ ní ìsìn? Sátánì ni wọ́n fún yàn ní nǹkan ní ọlọ́nà ẹ̀rú mọ̀mọ́ tẹnumọ́ ní gbogbo gbà. Ó àwọn tí wọ́n ń ṣògo owó tí wọ́n rí owó yẹn rí ṣe yẹn tí ó ń ṣiṣẹ́ fún wọn yẹn, kì í ṣe pé ọbẹ̀ ẹ̀ ti pè Sátánì rówó fún wọn, kò rówó fún wọn. Owó tí wọ́n gangan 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 tó yẹ kí wọ́n ná tọ́lọ̀ ti ṣètò sílẹ̀ fún wọn ní Sátánì ló fagídí mú wọ́ wá fún wọn ní ọ̀nà èrú. Ìtó túmọ̀ sí pé kí ni kì í ṣe owó wọn gangan ló fún wọn, ṣùgbọ́n ayédèrú owó. So ó wá jẹ́ pé owó wọn ló lọ sí kọ́pì rẹ̀ jáde láti kó lé wọn lọ́wọ́. Nígbà tó ṣe kọ́pì jáde tó tún fún wọn tí ètò sowó gidi wá tún wá gbọ́ o, kò tún wá fún wọn nífọ̀ọ́ wípé owó wọn ni o, ó tún fún wọn nífọ̀ọ́ wípé òun yá wọn, ṣùgbọ́n àwọn ò mọ̀ wípé kí ni Sátánì yá wọn ni. Táyà pé ọdún 5 ni Ọlọ́run ti fún ẹnìyẹn wípé yóò lò kótó pé yóò lò ó lọ́wọ́ tó wọ́n fi parí gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe àtúnṣe ọ̀nà rẹ̀ pàbátà tí ó fi tó wọ́n fi tẹ̀ lọ́wọ́. Kété tọdún 5 yẹn bá ti pẹ́, Sátánì kan náà yóò tún lọ sí ìdíwọ́ àti tẹ̀lé wípé nọ́nọ́nọ́nọ́ owó yìí òun lòun ni, nítorí pé kí ni ohun tó ti wá gba owó kan lọ́wọ́ òun tó sọ pé ní òun ò fi lè jì yẹ pé òun ti ṣe pàṣípàrọ̀ owó fún un. Ní mọ́ bàjẹ́ fi di pé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pe àwọn olówó àbí ọlọ́lá tẹ́ pé owó ọwọ́ Sátánì ni àbí ọwọ́ náà ìjọba òkùnkùn ni. Nígbà tí ọba dá àkókò kan, ẹ rí pé owó wọn jà wálé pátápátá, wọ́n jẹ́ ìṣó ní kankan mọ́, kì í ṣe àwọn gangan, nítorí pé kí ni àkókò tó yẹ kí owó tí wọ́n gangan tí Ọlọ́run ti tó fún wọn pé kí wọ́n ní o, àkókò yẹn ti dé. Sọ́tà àkókò yẹn bá ti dé, owó ti Sátánì yẹn ó di dandan kó dópin. Sátánì ó gba tiẹ̀, yóò wá gbé títí wọn gẹ́gẹ́ títí wọn tí Ọlọ́run ti tó fún wọn, ní wọ́n padà gbà yóò sọ di títí ẹ̀, nítorí pé yóò sọ pé sọ wọ́n yá ni. So nígbà tí wọ́n ti lò tán ní òun títà ti gba títí òun títí ohun tó wàá fún ọ yẹn, o ò lè dá padà fún mọ́, kò ní gbà lọ́wọ́ rẹ̀, nítorí pé tòun kékeré sówó gidi nínú rẹ̀. Ẹni tó ṣe ogun owó yẹn, ẹ mọ kíyèsí ìgbà tó bá bí ọdún kan bí ọdún mélòó àbí oṣù Ẹ kàn rí wípé kíni yóò di nǹkan míì ni nínú kọ́mọ́ ní kankan mọ́, àbí kó jẹ́ pé kíni kó ya yàkúyà, àbí kó kúkú òjijì. Ọ̀kan ní ọ̀sẹ̀ rẹ̀ ètí mọ́ fa nìyẹn, nítorí wípé kíni ọkọ̀ láti dòdò lọ. So Ọlọ́run gbọ́ tirẹ̀, ṣùgbọ́n ètò tọ́lọ̀ ní fàáyé rẹ̀ ní tẹ̀lé. Má ṣe gbàgbé, Ọlọ́run kì í pẹ́. Ọlọ́run mọ́ dé lákòókò rẹ̀, ìsì mọ́ sọ gbogbo ní àsìkò rẹ̀. So ọmọ gbọ́ tirẹ̀, kí ẹ ṣe kọ́ gbọ́, ṣùgbọ́n àwọn nǹkan tó bá yẹ kó tò tí ó bá ti tò, àsìkò tó yẹ kí nǹkan tó tí àsìkò yẹn bá ti tò, Ọlọ́run lè fi fún ọ, torí pé tó bá fi fún ọ ti mọ̀ pé yóò tún di ẹrù àti wàhálà àti nira fún ọ. Ọlọ́run sì ní òun sì ń ṣe nǹkan tẹ́ pé sọ yóò di wa yóò di ẹrù fún ọ, ṣùgbọ́n òun máa ń ṣe nǹkan tẹ́ pé tó bá ti ní báyìí títí ayé rẹ̀ àti àwọn ìran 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 rẹ̀ wọ́n mọ̀ jàǹfààní rẹ̀. Gbọ́, Ọlọ́run gbọ́ tèmi nígbà gbogbo, ìjọba tó bá gbọ́ tèmi ni èlé náà fàdá àti ṣe gbogbo tí mo ṣe. Lóòótọ́ àti lódodo, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló yẹ kí ní tìǹtìǹ ni mo sì ń kí pọ́lọ́ lé lórí, ṣùgbọ́n kì í ṣe pé Ọlọ́run ò gbọ́, Ọlọ́run gbọ́, nítorí pé àkókò tí ó yẹ kí nǹkan yọ tẹ̀mí lọ́wọ́ ni ò tí tò. Ṣùgbọ́n bá wò wípé kí ni ìwọ gangan kọ́ tí wọ́n lọ wà lójú kan náà tó rí ṣe, lóòótọ́ ni ètò Ọlọ́run nìyẹn. So èèyàn lè sọ pé kí mọ́ tó bá ní tó máa bá fẹ́ láti mọ yin Ọlọ́run, kí ló rò pọ̀ fà? Nítorí pé kí ni ọ̀n gbọ́ tèmi nígbà gbogbo. Tẹ́ kó bá gbọ́ tèmi ni ọmọ àtọ́jú táwọn yẹn ti pa mí títí ní ẹnì kankan tí mọ̀ pé mo lẹ́bi mo lára ni. So Ọlọ́run tí ó bá sì tọ́ Ọlọ́run tó ń gbọ́ ti tèmi, ṣé mo lè débi tí mo dé lónìí? Kò lè ṣeé ṣe. So Ọlọ́run pè mí àti sákèsí pé gba àwọn gbọ́, gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, kò sí ohun tó béèrè lọ́wọ́ rẹ̀. Ọ̀nà yóò kọ́ gbà béèrè lọ́wọ́ òun, kó láti jẹ́ nínú ìfẹ́ àti àṣà àti ìlànà òun lásán, òun gbọ́ tiẹ̀, òun sì fi béèrè rẹ̀ fún ọ. Ohun tó kàn nídìí ni pé gbàgbọ́, fọkànbalẹ̀, kó sì mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, ọba ti tán. Bá a ṣe ṣe ń ṣe léyìí, àti ìwọ àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi yóò tàbá wà, gbogbo ẹ̀bẹ̀ àti ìbéèrè wa níwájú Ọlọ́run láti àkókò láti sin lọ, Ọlọ́run nínú àánú rẹ̀ náà tó ga jùlọ, ọbẹ̀ sì fi ti kálukú lé wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ èyí tí ọ̀tún ti fún mi láǹfààní láti lè gbọ́, láti fi mi lọ́kàn balẹ̀ wípé kí ni ìwọ ṣì wà pẹ̀lú mi, tó ń gbọ́ tèmi, tó sì mọ gbọ́ tèmi, àti pé ìwọ ti gbọ́ gbogbo ẹ̀bẹ̀ mi, àkókò mi ló kù tí ó dé láìpẹ́ láì jìnnà tí èmi ó sì rí dáhùn gbogbo ìbéèrè mi. Bá gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣé atóbi jùlọ Olúwa fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fún mi ní àǹfààní àti ìrọ̀fẹ́ láti lè gbọ́, àyè láti fi mí lọ́kàn balẹ̀ wípé kí ni àní gbígbọ́ ìwọ gbọ́ tèmi wíwá ìwọ wá pẹ̀lú mi nígbà gbogbo, àní etí ẹ̀kọ́ fúngbà kan wó sí gbogbo ìgbà àti ẹ̀bẹ̀ mi ìjọ pé kí ni àní láìpẹ́ láì jìnnà, àní òun ó kó kúlókó mi kú, àní tèmi wọnú ẹ̀rí ayọ̀ mi lọ lórí gbogbo ṣíṣe àwọn ìbéèrè àti ẹ̀bẹ̀ mi. Ó ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ, ó ṣé àtóbi jùlọ, ògo ní forúkọ rẹ. Mẹ́ta nínú ọ̀kan, mo yìn ọ́ o, àní mo gbórúkọ yà, mo fọpẹ́ àti bàbá, ó ṣé Olúwa, ó ṣé, ìjọ pé àní ti gbogbo agbára tó fi jọ́ lọ́run ni, àní láìpẹ́ láì jìnnà, àní èmi ó di ẹlẹ́rìí ayọ̀ la, ìjọ pé ìwọ náà wà láṣẹ pé àní ìwọ ti parí iṣẹ́ ọ̀rọ̀ rẹ, wá ti parí iṣẹ́ rẹ, bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbogbo tèmi rẹ. Ìyìn, ìyìn, ògo, ọlá àti pẹ̀lú forúkọ rẹ àti ọgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún agbára àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún ti rọ́ sínú ayé mi, láti mú kí èmi tún lè jálágbára nínú rẹ, àti láti mú kí ìgbàgbọ́ mi kó tún lè gbilẹ̀, kó tún lè ní gbogbo inú ẹ̀jẹ̀ àti wá lọ, láti mọ gba ẹ̀rí ọ̀tun lójoojúmọ́ lọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ṣé Ọlọ́run ayérayé, bàbá, mo gbórúkọ rẹ ga fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí ọ̀tútù fún mi láǹfààní láti lè gbọ́, àyè láti lè mú kí ìgbàgbọ́ mi kó tún ní gbogbo, kó tún jinlẹ̀, kó tún sanra, kó tún gbòòrò ju tàtẹ̀ wá lọ. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ. Mẹ́ta lọ́kọ̀ rẹ, gba ọpẹ́ àti èmi èyí tí wọ́n pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Àìní ìwọ ti fi ìdáhùn sí gbogbo ìbéèrè mi, ẹ̀rí àìlókò mi kò tí ì bẹ̀rẹ̀ jẹ́ ní gbogbo ọ̀nà. Ọlọ́run ọmọ ṣe o, alágbára ọmọ ṣe èyí bẹ́ẹ̀ àìní mọ́ bẹ̀rù, mo yìn ọ́ lógo bàbá, mo sọ wípé ṣe, àní mo gbórúkọ ya, mo sọ wípé ṣe, ìtòrí pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní ìwọ ti fi ìdáhùn àti ìbéèrè mi fún mi pápátá, àní ẹ̀sìn àìlókò tí ìbẹ̀rù mo gbọ́ báyìí, ìtòrí pé wọ́n ti jẹ gbogbo àní ìbéèrè mi ló ń tẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ti tọ́ bọ̀ mi fún mi, àní láti mú gbogbo wá sí ìmúṣẹ láìpẹ́ láti rẹ èrè àìlókò burúkú tí mi ọmọ jẹ́. Òṣì Ọlọ́run ayérayé, àtúnjọ àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, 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 ìyàn láti pẹ́ ní forúkọ nígbà kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, nítorí wípé kíni tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí olórí ẹrú Abraham ṣe rí ìdáhùn ìbéèrè rẹ̀ lọ́gán lójú ẹsẹ̀, èmi náà jẹni tí ó ń rí ìdáhùn ìbéèrè rẹ̀ lọ́gán lójú ẹsẹ̀.
Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run aláṣepé, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìjọ pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, àní láti àkókò lọ, àní bọ̀ bẹ̀rẹ̀ sí rí ìdáhùn ìbéèrè mi lọ́gán, àní lójú ẹsẹ̀, gẹ́gẹ́ bí olórí ẹrú Abrahamu, àní ó sì rí ìdáhùn sí ìbéèrè rẹ̀ lọ́gán. Ìjẹ́ pé àníṣe gẹ́gẹ́ bó ṣe fẹ́, àní bẹ́ẹ̀ náà ni wọ́n lọ́ ṣe fún un, gẹ́gẹ́ bí àmì tó bèrè wọ́n ṣe fún un. Olóò, ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìjọ pé àní ní àtàkókò lọ, ti gbogbo agbára tí ó fi jẹ́ Ọlọ́run ni, àní lọ́gán, àní èmi náà bẹ̀rẹ̀ sí rí ìdáhùn sí ìbéèrè mi. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ọkọ̀ ìpè fún ní ọbẹ̀ ìtẹ̀mí lọ́wọ́, àní ju bẹ́ẹ̀ mi gan sílẹ̀ àti bó ṣe fún sọ́nà lọ, Olúwa, àní ìwọ bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Ògo ní forúkọ rẹ, Bàbá mi, mo sọ wípé ṣe ayélujára, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ìjọ pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní èmi ògùn tó bá wọn ọmọ ìdá àpá àti àtúnṣe àṣẹ àti ìbòjúmọ́. Òṣìṣẹ́ Ọlọ́run alágbára, òṣìṣẹ́ Ọlọ́run àtòbí jùlọ, òṣìṣẹ́ Ọlọ́run lórí ọ̀fẹ́ ìjìnlẹ̀ fẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Sorry, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ebi ìwọ ló ní ìdáríjì lọ́dọ̀ ká lè mọ bẹ̀rù rẹ. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá, ṣàánú fún mi, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá jì mí, Olúwa sọ mi di mímọ́. Ìjọ pé ìwọ ló sáà ní ìdáríjì lọ́dọ̀, àní ká lè mọ bẹ̀rù rẹ. Ohun gbogbo àìní ṣíṣe fún Ọlọ́run àlàyé nínú tí àánú rẹ̀ tó ga jùlọ, bàbá, bójú wo rẹ̀ wá lótorí lórúkọ wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi mímọ́. Nítorí pé ìwọ, àní ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run rere, àní rere àti òdodo àti ẹni pípé kan kò mọ̀ sí mọ́ àfiwọ́. Ìdí mo ṣe ké o, àní èmi rè níwájú rẹ ẹlẹ́ṣẹ̀, èmi rè níwájú rẹ aláìmọ̀ aláìyẹ, èmi tá a lóyún mi nínú ẹ̀ṣẹ̀, àní tá a tó dúró bí mi nínú ẹ̀ṣẹ̀, èyí tá a tó fi omi ẹ̀ṣẹ̀ bọ́ mi, ọyàn ẹ̀ṣẹ̀ bọ́ mi, àní gbogbo tí ẹ̀ṣẹ̀ láti fi bọ́ mi, èmi gẹ́gẹ́ mo tún gbọ́ tá àní ohun gbogbo tí mo jẹ tí mo mu nínú ẹ̀ṣẹ̀ náà tún ni. Ìwọ lè jáde mi, Olúwa, èwo ni ìṣẹ̀ṣẹ̀ nínú rẹ̀? Àánú ni mo béèrè fún o, bàbá, àní èmi múra mi lẹ́ṣẹ̀ níwájú rẹ ni mo ṣe ké o fún àánú. Bàbá, lórúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi. Nítorí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lẹni rere, àní ìwọ nìkan lólóòótọ́ àti lódodo. Èmi ọmọ ní èké o, èmi mọ̀ ní olóòtítọ́ àti lódodo, èmi sì mọ̀ pé òun Ọlọ́run kì í ṣe èké láéláé ni mo sì béèrè fún àánú, mo sì béèrè fún oore ọ̀fẹ́ àti ojú rere. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi, ó yá sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́, ní gbogbo tí ṣe orí kọjá ẹ̀ṣẹ̀ mi náà, ó yá sọ mi di mímọ́ inú àánú àti ọ̀fẹ́ tó ga jùlọ. Olúwa sọ mi di mímọ́ lórúkọ Jésù, káyọ̀ kó akún fún ìbàdí lórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo béèrè fún ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni, ìtí ń ṣe jẹ́ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbé ti ṣe májẹ̀mú gbanijẹ́. Olúwa ṣe fún mi nínú rẹ̀. Gbogbo tí sáwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tí a ti kọ nípa mi, àbí èyí tá a tún kọ, àbí èyí tá a tún mọ́ kọ, gbogbo wọn kí wọ́n di píparẹ́, àti ibi tá a kọ sí o, àti ohun tá a kọ o, àti ọwọ́ tí ń kọ, àti ohun tí wọ́n fi ń kọ, àti àwọn tí ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi ní ọ̀tun. Èyí tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni, ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú gbanijẹ́ ni, májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú gbanijẹ́, Olúwa ṣe fún mi ní ọ̀tun àti wá lọ. Gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka ènìyàn Sátánì àtàrí kékeré, ègún, èpè àti májẹ̀mú bíbá ogun ẹ̀jẹ̀ èyí òkú òwú kó jẹ́ tí ọjọ́ pípẹ́ àní ti tòṣe ni, àní tí àwọn aládùúgbò tàwọn aládùúgbò ti ilé bàbá ti ilé ìyá àti ẹbí tara àtàdúgbò, gbogbo wọn kí wọ́n di alálágbára lórí ayé mi àti gbogbo tí ṣe tèmi. Ọ̀kọ̀ọ̀kan kò tún gbọ́dọ̀ ní pàtàkì láti yọ mí àbí ohunkóhun kan ṣe tèmi lẹ́nu mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, Olúwa, àní tí ń ṣe jẹ́ májẹ̀mú tuntun tó bá gbé ti ṣe májẹ̀mú gbanijẹ́ ni, Olúwa ṣe fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ń ṣe ohun tí ò fògo fún Ọlọ́run nínú ayé mi, gbogbo tí ò dára tí inú Ọlọ́run dùn sí, gbogbo tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ayé mi, tí gbogbo Olúwa fà wọ́n tu láì ṣèbí kankan, kó sì dáná sun wọn, kí wọ́n gbẹ dànù, kí wọ́n di jóun tẹ́rù tẹ́rù. Fọ ayé mi dànù pátá, kọ́mọ̀ ti kọ ọ̀kan nínú ayé mi mọ́, àti eruku tó kéré jùlọ nínú ayé mi mọ́, kí ayé mi kó sì mọ jẹ́ mímọ́ fún Ọlọ́run nígbà gbogbo. Àìkí mọ́ jẹ́ ohun àwòkọ́ṣe rere, àmúyangàn, ohun ìdùnnú, àpẹẹrẹ rere, iyọ̀ àti ìmọ́lẹ̀ fún gbogbo ènìyàn nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Ìyẹn nìkan tó kọ́, àní gbogbo ọjọ́ ayé mi, Olúwa, àìkí mọ́ jẹ́ àwòkọ́ṣe rere níwájú rẹ, àpẹẹrẹ níwájú rẹ, àti ohun àmúyangàn fún Ọlọ́run alààyè, ìjọba ọ̀run pẹ̀lú kọ́mọ́sì fọwọ́sọ̀nù ànímọ́ mi lọ́wọ́ nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ọlọ́run, àní ju tí àtẹ̀yìnwá lọ, ya túbọ̀ mọ́ dá mi láre sí.
Kí túbọ̀ rí dàrá ìgbà, kí túbọ̀ dẹni dàrá rẹ̀ tí wọ́n agbára tó fi jọ́ lọ́rùn àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí ni ìtí ṣe jẹ́ májẹ̀mú tuntun ní tọ́ba gbogbo ti ṣe májẹ̀mú gbani jẹ́ ìrìbọmi ọ̀tún àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí ti ṣe májẹ̀mú tuntun ní tọ́ba gbogbo ti ṣe májẹ̀mú gbani jẹ́ ni. Olúwa ṣe fún mi ní ọ̀tún oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, ìgbéga, àṣírí, ìdálọ́lá àti ìdálá rẹ̀ àti ti ènìyàn gbogbo ní igun mìíràn àgbáyé ayé. Olúwa kí tó mọ rẹ̀ gbà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan ni. Ògo ayé mi ó yá kó wá búyọ bọ́jọ́ ṣe ń búyọ. Ògo ayé mi kó búyọ bí òòrùn ṣe ràn tí ń búyọ, tí kò sẹ́nikẹ́ni tó lè dá dúró àbí gbé pamọ́ àbí dí wọn láti fara hàn. Bẹ́ẹ̀ ni ayé mi kó tó mọ́ fọ́ lógo bó ṣe fọ́ lógo, ẹ̀rí ayọ̀ mi kó á kún fún ògo tó ga tó tóbi jùlọ ju bó ṣe kún fún ọ. Wo tí àdúrà ìtọ́ba sáà ti wúlò fún ọ, sáà ti mọ̀ gbà lórúkọ ti tèmi, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ ni Ọlọ́run elétí tó ń gbọ́ àròyé. Ìjẹ́ mi ké o, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ànínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sọ̀rọ̀ káfárí ni ìtí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ìtọ́ba gbó ti ṣe májẹ̀mú gbanijẹ́ ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀ ṣe. Olúwa wá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ lórúkọ ti Jésù Kristi. Àríkiri gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo ni èyí tí a ti kọ́ nípa tèmi ni, àbí èyí tí a kọ́ lọ́wọ́, àbí tí a tún mọ́ kọ́ ẹ̀yà àrí àti ohun tá a kọ àti ibi tá a kọ́ sí àti ohun tá a fi kọ́ àti ohun tá a fi kọ́ àti ẹni tí wọ́n bẹ lọ́wọ́ àti ẹni tí a fi lọ́wọ́ gbogbo wọn ẹ̀yà kún ó di pípa ní orúkọ Jésù. Àní gbogbo ẹkún ó di pípa ní orúkọ Jésù. Àní gbogbo ẹkún ó di pípa ní orúkọ Jésù. Àní gbogbo ẹkún ó di pípa ní orúkọ Jésù. Gbogbo ẹkún ó di pípa ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ káfárí ni àìtí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo tí ṣe májẹ̀mú gbanijẹ́ ni òun ni mo béèrè fún ayérayé bàbá. Orúkọ ya ṣe fún mi nínú rẹ̀, ó yá ṣe fún mi nínú rẹ̀ yóò orúkọ ti Jésù Kristi. Ó yá gbogbo ṣíṣiṣẹ́ àṣeparí àwọn ènìyàn ni Sátánì àtàrí kékeré ni àní ègún èpè àti májẹ̀mú gbogbo pátá ni tàbí kò tàbí gbé ni àní ogun ẹ̀jẹ̀ rẹ̀ yóò kó wù kó jẹ́ ni àní ti ẹbí ta ará ti ilé bàbá ti ilé ìyá àní ti ará àdúgbò ti alájọgbé ti àwọn ìjọ ni. Olúwa àní kò di alágbára lórí ayé mi àti gbogbo ṣe tèmi, àní sọ gbogbo alágbára lórí ayé mi àti tèmi, àní ọkọ̀ tó gbọ́dọ̀ di pàtàgbà kankan mọ́ lórí ayé mi àti gbogbo ṣe tèmi, nítorí pé kẹ́ni àní ìwọ sáà ti sọ mi di ọmọ àti àjogún ọmọ àní ìjọ ọmọ rẹ̀ mo sì di àjogún rẹ̀ pátá yóò orúkọ Jésù gbọ́dọ̀ kúrò ní pàtàgbà kan lórí ayé mi àti gbogbo ṣe tèmi yóò orúkọ Jésù Kristi. Ìrìbọmi ọ̀tun àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ ní káfáńdì èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú tuntun. Olúwa ṣe fún mi ní àkọ́tún bàbá ọmọ ẹ̀mí mímọ́. Kí ni àwọn ọkọ̀ tó wà nínú ayé mi èyí tí kò fògo àti fún Ọlọ́run aláyẹ èyí tí Ọlọ́run òdò sí pàápàá nínú ayé mi mo fẹ́ mọ kọ̀tì pàtì kúkọ nítorí ògùn àti ìwọ ya fa òkú kó nínú ayé mi ọ̀yà dáná sun wọn kó òru wọn kọ́mọ̀sì kọ́ yọ kan ọ̀yà fọwọ́ dànù pátá kó nínú ayé mi àti gbogbo tó fi jọ́ lọ́run ni. Olúwa àyíká ìwé sì mọ́ pátá kọ́mọ̀sì kó orúkọ tó kéré jùlọ ọ̀yà ní orúkọ Jésù Kristi. Àyíjú àti wọn lọ́wọ́ àjẹ́ wá túbọ̀ ṣe mí ní àní àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere àti ìmọ́lẹ̀ rere àti iyọ̀ rere àti ohun àmúyangàn fún Ọlọ́run àìnígbà gbogbo ọjọ́ ayé mi. Àìníbikíbi ó kiri wà níbikíbi kí lóde wà kébi kí n mọ jẹ́ mọ́lẹ̀ àti iyọ̀ àní fún gbogbo ènìyàn àìnígbà gbogbo ọjọ́ gbogbo àní fún ògo àti ìlógo rẹ ṣe. Bàbá kọ́ mi fún agbára àìní fẹ́ ẹ̀jẹ̀ Jésù àìwẹ̀ mọ́ àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sọ̀ ní káfárí ni ṣe ìrìbọn bí ọ̀tún fún mi ní ẹ̀jẹ̀ Jésù tọ́ka rẹ̀ ètí ṣe májẹ̀mú tuntun rẹ̀ yóò orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ni mo béèrè fún àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sọ̀ ní káfárí ni ètí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbó ti ṣe májẹ̀mú gbà ní jẹ́ ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀. Ó yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi nínú rẹ̀. Olúwa àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo Olúwa àti àti wá lọ àti wọ́n dá mi láàrin àti wá lọ àjẹkùmọ̀ ní ìdálẹ́ ìgbà àti wá lọ àjẹkùmọ̀ ní ìdálẹ́ ìgbà àti wá lọ níbi gbogbo níwájú ènìyàn gbogbo ibi yóò kó òkèèrè dé lágbàáyé. Bàbá àjọ àtúbọ̀ dá mi láàrin gbogbo dá mi láàrin lọ àjẹkùmọ̀ ní ìdálẹ́ gbogbo sí ìgbà lọ àjẹkùmọ̀ ní ìdálẹ́ gbogbo sí ìdálẹ́ lọ ní orúkọ ti Jésù Kristi. Bàbá àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó ṣẹ̀ ní káfárí tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo ti ṣe májẹ̀mú gbà ní jẹ́ ni oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn àti gbéga rẹ, ìṣelógo àti gbéga rẹ, ìdálọ́lá rẹ àti tí ènìyàn gbogbo dígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàdo ayé yà kó túbọ̀ mọ́ ní wọn àgbo ṣe ìgbà lọ àkótúbọ̀ ní wọn bó ti wọn òkú ayé mi yà kó àbọ̀ búyọ bí wọ́n ṣe bí pẹ̀lú àṣẹ àtagbára rẹ àìláì múlẹ̀ àti ìwọ́ kọ̀ọ̀dá dání àní òkú ayé mi kọ́ mọ yọ kó sì mọ ọ̀rọ̀ kó sì mọ mọ́lẹ̀ àní gẹ́gẹ́ bí òjò sí yọ tí ń ràn tí sì mọ́lẹ̀ jẹ́ ìkórè tó dábàá gbígbé pamọ́ mọ́ àní orúkọ Jésù kò dágbára tá a ṣe rẹ ni òyà àní ayé mi kó tó mọ fọ́ lógo bó ṣe fọ́ lógo àyè ọ̀ṣọ́ ìṣe ìbáyìí kó tó mọ fọ́ lógo bó ṣe fọ́ lógo àní ẹ̀rí ayọ̀ mi yá kó tó mọ kún fún ògo láti tóbi tó ga jùlọ Olúwa ní orúkọ Jésù rẹ ṣe àní ṣe ìrìbọmi àti ìwẹ̀ mọ́ tó fún mi ẹ̀jẹ̀ Jésù àti wá lọ àti ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ayé mi kó àmọ́ fọ́ lógo fún ìgbó fọ́ lógo lọ orí rẹ̀ kó tó mọ jẹ́ ìgbó jẹ́ ìgbó lọ títí àyè mi sọ̀rọ̀ gbórúkọ ga àní ògo àti gbórúkọ tí mo ti gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo fẹ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi. Ètí ìgbàgbọ́ mi ó tún fi lè gbòòrò ju bó ṣe gbòòrò lọ, tó tún fi lè sanra ju bó ṣe sanra, tó fi lè ní gbogbo ṣe ní gbogbo lọ. Ìjẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún, èmi ò mọ̀ gba ìrírí ayọ̀ lọ́dọ̀ rẹ.
Èmi ó máa gba ìbùkún ayọ̀ lọ́dọ̀ rẹ. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, dákun bá gbé wọ̀ mí lódìdí. Olúwa, àyè tẹ̀sán ẹ̀kọ́ kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìgbàgbọ́ mi nínú rẹ sẹ́, àìnígbàgbọ́ mi nínú ọ̀rọ̀ rẹ, ó yá kó túbọ̀ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, àìkó túbọ̀ ní gbogbo ṣe ní gbogbo, àìkó túbọ̀ sanra bó ṣe sanra, àìkó túbọ̀ gbilẹ̀ sí, kó túbọ̀ dàgbà sí bó ṣe dàgbà lọ. Àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo orúkọ Jésù Kristi. Ó yá, ìyanu ayọ̀ látọ̀dọ̀ àìkó túbọ̀ nígbà bó ṣe gbà lọ. Ìgbéga ayọ̀ látọ̀dọ̀ láti tẹ̀gbà kí mo túbọ̀ nígbà bó ṣe gbà lọ. Àṣeyọrí ayọ̀ látọ̀dọ̀ tẹ̀gbà àìkó túbọ̀ nígbà lọ. Àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo, Olúwa, àìkí mo túbọ̀ rí ìyanu rẹ gbà bó ṣe gbà lọ. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àìnígbàgbọ́ mi nínú rẹ, àìkó túbọ̀ sanra bó ṣe sanra lọ, àìkó túbọ̀ gbòòrò bó ṣe gbòòrò lọ, àìkó túbọ̀ gbilẹ̀, kó túbọ̀ dúgbò bó ṣe ń gbòòrò, àìkó túbọ̀ dàgbà sí bó ṣe dàgbà lọ. Ní orúkọ ti Jésù Kristi, nígbà gbogbo ní gbogbo, àìkó túbọ̀ gba ìyanu ayọ̀ látọ̀dọ̀ bó ṣe gbà lọ, àìkó túbọ̀ rí ìyanu rẹ gbà bó ṣe gbà lọ, àìní rí ayọ̀ kó túbọ̀ jẹ́ ti bó ṣe ti lọ. Bàbá, kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní ayé mi ò tó nǹkan. Wàá túbọ̀ kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Ó yá, gbogbo ìbéèrè ayọ̀ mi, gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi nínú ìbéèrè mi, àdúrà mi wà gbogbo níwájú rẹ, yálà nínú ìyìn ni, àbí nínú àdúrà ni, àbí nínú ọ̀rọ̀ ni, nínú ọ̀nà kọ́nà yòówù kó tí wọ́n pípọ̀. Olúwa, ìdáhùn lọ́gán jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Kún mi fún ẹ̀mí àtàgbára kí n bẹ̀rẹ̀ sí rí ìdáhùn lọ́gán, àní kémi náà kí n bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí ọpẹ́, ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní ọ̀tún agbéwọ̀ mi lódìdí. Àní agbára àti ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi kò tó, ó sì kéré lọ́pọ̀lọpọ̀. Ọ̀yà tó kún mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sí ju àtiwá lọ sí ẹ̀. Àní orúkọ Jésù Kristi, àní gbàgbọ́ mi rẹ àkótúbọ̀ sàn, àkótúbọ̀ dúpọ̀ gbogbo ṣe gbogbo lọ. Àní gbogbo ẹ̀bẹ̀ àti ìbéèrè mi níwájú nígbà gbogbo, àní nínú àdúrà àti nínú yẹn àti nínú ọ̀dọ̀ kọ́nà yóò kó tí wọ́n kẹ̀kẹ́ pọ̀ ní orúkọ Jésù Kristi. Àní ìdáhùn lọ́gán yá kí bẹ̀rẹ̀ sí nínú wọn báyìí, àní ìdáhùn lọ́gán kí bẹ̀rẹ̀ sí nínú wọn báyìí, àní àwọn iṣẹ́ ayọ̀ lọ́gán yá kí bẹ̀rẹ̀ sí nínú wọn báyìí. Ọlọ́run máa kọ́ mi fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́. Èyí lẹ́yìn mẹ́ta agbára mo bèrè fún ní orúkọ Jésù àgbéwọ̀n lódìdí. Àní lẹ́yìn mẹ́ta agbára mo fi ní gbogbo ní orúkọ Jésù àgbéwọ̀n lódìdí. Àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo, àní orúkọ Jésù Kristi. Àní tí ìbá ti képe, àní kí bọ́ orí ìdáhùn ayọ̀ lọ́gán. Olúwa, àní gbàgbọ́ mi, àní kó túbọ̀ sọ bó sinra lọ. Àní gbogbo ìbéèrè àti ẹ̀bẹ̀ mi nígbà gbogbo níwájú rẹ, àní lọ́gán àkébẹ̀ sí ní ìdáhùn rẹ báyìí, àkébẹ̀ sí ní ìṣàyọ̀ ìdáhùn mi báyìí. Ẹ̀rí ayọ̀ ya kọ́ bẹ̀rẹ̀ sí tèmi ní ọ̀tún gbogbo wa, àkébẹ̀ sí ní ẹ̀rí ayọ̀ nígbà gbogbo lórí bó ti ṣe bẹ́ẹ̀ mi ní ọ̀tún gbogbo wa, àti wá àkébẹ̀ sí ní ẹ̀rí ayọ̀ nígbà gbogbo nígbà gbogbo, àní nínú ẹ̀rí ẹ̀rí nípa ìbéèrè mi nígbà gbogbo lórí gbogbo ní gbogbo àdébí gbogbo. Bàbá, kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Ìdá ẹ̀mí àtàgbára mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ó yá, àyín nínú bí jẹ́ kí ìgbàgbọ́ mi ó túbọ̀ sanra nínú bó ṣe sanra lọ. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ mi nínú rẹ, yá gbogbo rere ayọ̀ kó bẹ̀rẹ̀ sí di ṣe fún mi láì múra kan dání. Ìgbéga ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi láì múra kan dání. Nítorí pé kí ni? Èmi gbàgbọ́ nínú rẹ, mo sì gba ọ̀rọ̀ rẹ gbọ́ pẹ̀lú. Kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ pátápátá ní ọ̀tún ju bó ṣe lè lọ. Oore ayọ̀ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Oore ayọ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi sẹ́ ní gbogbo ọ̀nà. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí tayọ fún rere. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná mímọ́ mo béèrè fún ní àkọ́tún, bá gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo béèrè fún ní ọ̀tún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Nítorí àti wá lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Olúwa, àyíké ẹ̀rí ayọ̀ mi yá kó bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́ báyìí. Oore ayọ̀ gbogbo yá kó bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́. Àìnígbà gbogbo lọ́wọ́ yá kí bẹ̀rẹ̀ sí ní gbàrí ayọ̀ láti gbogbo wa láti àkókò lọ sí ẹ̀. Nítorí wípé kéde àìní èmi sáà ti gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ, àìní èmi sì gbàgbọ́ nínú rẹ, ọ̀rọ̀ sáà ní pé kéde àní kò sẹ́ni tó gbàgbọ́ tí kò ní rí àmì, àní kò sí ohun tẹ̀mí bẹ̀rẹ̀ lọ́wọ́ tẹ̀mí rí gbà. Ìjẹ́ ní orúkọ Jésù Kristi, ìgbàgbọ́ àti àrídájú nínú rẹ ni wípé kéde àní gbogbo ìwọ tí Ọlọ́run dá mi láre, wọ́n gbọ́ tèmi tí kò sí láti gbọ́ tèmi. Ìdí mo ṣe ké Olúwa, àkọ̀tun agbára àti lẹ́mìí rẹ̀, ó yá gbé wọn lódìdí. Àkọ̀tun agbára àti lẹ́mìí rẹ̀, ó yá gbé wọn lódìdí. Yá ní orúkọ Jésù Kristi, oore ayọ̀ tí mo bá tó yà kó bẹ̀ sí tèmi lọ báyìí. Ní orúkọ Jésù Kristi, àní oore ayọ̀ yà kó bẹ̀ sí rí wọn gbà ní gbogbo ní orúkọ Jésù Kristi. Àní oore ayọ̀ kó bẹ̀ sí di gbígbé ṣe fún nípa agbára àti ní orúkọ Jésù Kristi. Ìtọ́ pé ìgbàgbọ́ mi ni èyí ìdí mo ṣe ké, mo ṣe ń bẹ̀rẹ̀ fún agbára àti ọ̀kọ̀tun lẹ́mìí mọ́ ọ̀tún ní òtún àti wá lọ. Àní láti mú kí ìgbàgbọ́ tó lè gbìyànjú àti lọ. Àní láti mọ orí wọn gbà. Àní mo ti ṣe àní gbàgbọ́ lọ́jọ́ gbogbo láti gbogbo wa. Àní láti mọ gbé oore ṣe láì mú ẹ̀kan nígbà gbogbo gbogbo. Láti mọ kó oore kọ́ máa jẹ́ ṣe fún mi láì mú ẹ̀kan nípa agbára àṣẹ rẹ̀. Ìtọ́ pé àìgẹ́lẹ̀ gbàgbọ́ nínú ọ̀rọ̀, mo sì gbàgbọ́ nínú rẹ̀ pẹ̀lú.
Olúwa kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mọ́, ó yá kún fún agbára, ó yá kún fún ayé fi ọ̀rọ̀ ìmú ẹ̀mí ayé pàpàdà jọ wá lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti lẹ́yìn rẹ̀ mo béèrè fún ní ọ̀tún. Ọlọ́run, nítorí pé èmi gbàgbọ́ nínú rẹ, mo sì gba ọ̀rọ̀ rẹ gbọ́ pẹ̀lú. Ọ̀rọ̀ rẹ sì ni wípé kí ni? Àní àpáta ni ọ́. Ẹni tí ó bá kọlù á fọ́ túútúú, ẹni tó bá kọlù á fọ́ túútúú, ẹni tí ó bá sì kọlù á lọ̀ lùlù. Iná ajónirun ni ọ́. Ọmọ ṣáájú àwọn àyànfẹ́ rẹ lọ láti mọ jó àwọn ọ̀tá àwọn ọ̀run teruteru kúrò lójú ọ̀nà wọn. Ọlọ́run, èmi gbàgbọ́ ní ilé tó pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Bó ti ń ké kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ nínú rẹ wá tó wọ́n sọ mi di àpáta jìgbòrò iná àti àjòrò nínú rẹ láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jó teruteru, láti mú kí gbogbo èkéyìí tó bá kọlù mi kọ́ mọ fọ́ tútù. Gbogbo ṣe Sátánì àtàrí kéréke ìjọba òkùnkùn, àwọn iṣẹ́ bí àwọn ní búburú ni. Gbogbo ibikíbi tí ilé mọ̀ gbà kọjá, gbogbo tí ṣiṣẹ́ ibi iṣẹ́ búburú tó wà níbẹ̀ ni àtẹ̀pá, àtẹ̀gbẹ́, àtẹ̀lọ́lóló àti pátápátá ní kọ́ mọ̀ jẹ́ fún kí gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi yẹn ẹ̀yà kan bẹ̀ sí ru ìdájọ́ ara wọn fún ara wọn, kí wọ́n sì mọ̀ jẹ́ gẹ́gẹ́ dànù gẹ́gẹ́ bí àṣìfìdí rẹ̀ múlẹ̀ lọ́rọ̀ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tun, èyí náà ẹ̀mí mímọ́ ọ̀tun, àní mo béèrè fún yà gbé wọ̀ mí lódìdí. Nítorí pé kí ni àìníwọ̀ sáà ti sọ̀rọ̀ oṣù fìdí rẹ̀ múlẹ̀ òní ìwọ ní àpáta ayé rẹ̀ àti ilé àtàjọ dandan. Ẹnikẹ́ni tó bá kọlù afọ́tún, ẹnikẹ́ni tó bá ti kọlù alọ́ lòlò. Bẹ́ẹ̀ ni àníwọ̀ lọ ṣáájú àwọn ẹ̀fẹ́ lọ gẹ́gẹ́ bí ilé àtàjọ dandan rẹ̀, àní láti mọ pálẹ̀ gbogbo àwọn ìtààmú kò lójú ọ̀nà wọn. Olúwa, ìdí mo ṣe ké oní ọ̀tún ní orúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mọ́ rẹ̀ agbé wọ̀ mí lódìdí. Àìní ọ̀tún tí wọ́n yàtọ̀ ọkùnrin fún agbára àti ẹ̀mọ́ rẹ̀ yàtọ̀ sọ mi di àpáta jìgbòlù ní àtàjọ nínú rẹ̀, yàtọ̀ sọ mi di àpáta jìgbòlù ní àtàjọ nínú rẹ̀. Àìní láti mọ kọlù, láti mọ fọ́ tuntun, àìní láti mọ jọ́run tẹ́rù tẹ́rù, àìní gbogbo tí ṣèjọba Sátánì àtàrí kérékèrè, gbogbo tí ṣàwọn ẹni bẹ́ẹ̀, àìní gbogbo ojú ọ̀nà orúkọ òkìlì mọ́ àkọjá, àìní gbogbo ojú ọ̀nà kìlì mọ́ gbàṣẹ, àìní gbogbo tí wọ́n sá gbogbo àìkọ́ mọ̀ ti àtẹ̀pá àtẹ̀gbẹ́ àtẹ̀lẹ́ ló bá dára sí àti ẹ̀ṣẹ̀ mi ṣe, àìkọ́ mọ̀ sí okó owó kó owó kan. Olúwa kọ́ mi fún agbára títẹ̀ mọ́ rẹ̀, ya sọ mi di àpáta jìgbòlò èyí ní àtàràjọ nínú rẹ̀, àì sọ mi di àpáta jìgbòlò èyí ní àtàràjọ nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé gbogbo tí ṣiṣẹ́ mi ṣe gbogbo àwọn àìní àtẹnuwò ni èké àyè tí ọba rọ tó bá kọlù mi, àìkọ́ mọ fọ́ súlẹ̀ àtúnṣe àti ohun tí wọ́n rán àyè àti gbogbo tó ṣiṣẹ́ yẹn àti gbogbo àìkọ́ mọ fọ́ súlẹ̀ àtúnṣe. Ọba kọ́ mi fúnlẹ̀ mi mọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, sọ mi di àpáta jìgbòlò ní àtàràjọ nínú rẹ̀, sọ mi di àpáta jìgbòlò ní àtàràjọ nínú rẹ̀, ẹ sọ mi di àpáta jìgbòlò ní àtàràjọ nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Olúwa kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀, sọ mi di àpáta jìgbòlò àti àtàràjọ nínú rẹ̀, sọ mi di àpáta jìgbòlò àti àtàràjọ nínú rẹ̀. Àì láti mọ kọlù, láti mọ lò, láti mọ fọ́ tuntun, àì láti mọ rúdó tẹ́rù tẹ́rù gbogbo Sátánì àtàrí ìjọba òkùnkùn, ègún ẹ̀pà àti májẹ̀mú gbogbo pátá, èyí ogun ẹ̀jẹ̀ àti ogun rẹ̀ pátá, gbogbo èyí òkú tẹ ládùúgbò tàgbègbè tàwùjọ. Olúwa láti mọ sọ gbogbo ọjà àti pa, láti mọ kọlùkọ gbogbo, láti mọ lọ, láti mọ jọrọ tẹ́rù tẹ́rù lákòóso gbogbo. Bàbá kún fún ẹ̀mí mọ́, ẹ̀yà kún fún agbára, sọ mi di àpáta jìgbòlù nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Tẹ̀bí ìwọ lọ́lọ́run ẹ̀rù tí ó fi àjùlọ rẹ̀ hàn nípa pé kílẹ̀ kó gbé gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ sí Mósè mì, tí ẹ̀rù rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ba gbogbo èèyàn látara Mósè. Ìwọ ni Ọlọ́run ẹ̀rù tó fi títóbi rẹ̀ hàn nílẹ̀ Egypt, tó jẹ́ pé kí ni Mósè àtàwọn aránṣẹ́ wọ́n sì di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì fún gbogbo àwọn ará Egypt, débi pé pẹ̀lú ọwọ́ ńlá ni wọ́n fi yọ̀ǹda wọn jáde kúrò nílẹ̀ Egypt láti mọ lọ pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ní. Débi pé àwọn ọmọ Ísírẹ́lì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, wọ́n tún gba nǹkan àwọn ará Egypt, wọ́n tún gbà lọ, wọ́n béèrè, wọ́n sì fi fún wọn ju tí wọ́n béèrè lọ. Ọlọ́run, èmi náà níwájú rẹ̀, kọ́ mi fún agbára tí mo sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀. Ìtẹ́ pé ẹnikẹ́ni ò tún sí láti yọ mi lẹ́nu mọ́, àbí iṣẹ́ mi, àbí ilé mi, àbí ọ̀nà mi, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi lẹ́nu mọ́. Ìtẹ́ pé ẹnikẹ́ni tó bá dán wò, gẹ́gẹ́ bí Fáráò ṣe fi ikú ṣèfàjẹ àti ẹsẹ̀ àtẹlẹsẹ̀ nínú òkun, gbogbo wọn wá fi ikú ṣèfàjẹ. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n dìtẹ̀ sí Mósè lọ́jọ́ kìíní àná, ilẹ̀ ti lanu gbé wọn, gbogbo wọn àníṣe wọ́n á jẹni tí ilẹ̀ ó gbé mì lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gẹ́gẹ́ bí àwọn àkọ́bí ṣe run dànù nílẹ̀ Egypt, nítorí pé àní wọ́n kọ̀ láti yọ̀ǹda àwọn ọmọ Ísírẹ́lì lọ, àní kí gbogbo ẹni bẹ́ẹ̀, àní kí àwọn àkọ́bí wọn àti láti agbára wọn kọ́ bẹ̀rẹ̀ sí ní run dànù. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ní pátá. Ìtẹ́ pé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ lẹ́nu mọ́. Ìtẹ́ pé ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu báyìí, àní àmọ́ run dànù, àmọ́ ṣòfò dànù láì sí àánú kankan àtàwọn àtàgbà àtìlẹ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, agbára àkọ́tún àti ẹ̀mọ́ ìbò bèbá gbòòrò dídí. Ìwọ Ọlọ́run ẹ̀rù ńlá, èyí tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi. Ìwọ Ọlọ́run jìnnìjìnnì náà, èyí tó gbé gbogbo ṣe jìnnìjìnnì mi. Ọ̀yá láti wá kún mi fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ní orúkọ Jésù, ọ̀yá sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, àyè sọ mi jìnnìjìnnì nínú rẹ̀, àyè sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, àyè sọ mi jìnnìjìnnì nínú rẹ̀, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi pátá, àyè láì ní ìnira kankan. Olúwa kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Ìjẹ́ pé àìní ẹnikẹ́ni ò tún ṣí mọ́, àìní àti yọ mí lẹ́nu, àbí iṣẹ́ àbí iṣẹ́ àbí owó tí ń ṣe tèmi lẹ́nu mọ́. Ó Olúwa kún mi fún agbára tí mo sọ mi di ẹ̀rù ńlá nínú ẹ̀kọ́ pátá. Ìjẹ́ pé ẹnikẹ́ni ló kò tó bá tún ṣe ẹ̀sìn dáwò, àyíkó òun fẹ́ yọ lẹ́nu, fẹ́ yọ mí àbí mo yọ ṣe àbílẹ̀ àtọ̀rọ̀ mi lẹ́nu, àìtọ́ká àyọ̀mọ̀ jẹ́ fún ọ, àì ilẹ̀ yọ̀mọ̀dá yọ̀mọ̀ gbé wọn mi, àì gẹ́gẹ́ bí ó ṣe níwájú Mósè yóò kiri àná, àì yọ̀ gbé pẹ́pẹ́, àì kó òjijì, àyọ̀mọ̀ jẹ́ tiwọn, àì gẹ́gẹ́ bí ó ṣe nílẹ̀ Egypt lọ́jọ́ kiri àná nípa táwọn akọni tó kú lánàá rẹ̀, àì gẹ́gẹ́ bí orúkọ Jésù ìparun òjijì, àyọ̀mọ̀ dé àwọn ènìyàn ní gbogbo ọ̀nà wọn, àì gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n tẹ̀lé àwọn Ísírẹ́lì wọnú òkun pa lọ. Olúwa kún mi fún agbára àti ẹ̀mọ́ rẹ̀, ẹ̀yà sọ mi di àní ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ ní ọ̀pá dájà tó wá lọ, àní ẹnikẹ́ni ò tún gbọdọ̀ ṣe, àní láti mọ yọ mílẹ̀ àbí ní mi lára mọ́, àní láti mọ ṣèjú àbí jìnnà àbí gbẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀tọ́ mi mọ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni yóò kó tó bá ṣe tó bá dán wò sẹ́, àdán yóò mọ̀ dán tán. Olúwa, àní kíkọlù, àní ọmọ orí kọlù rẹ̀, àní ìparun yóò sì mọ̀ dé bá àwọn ẹni bẹ́ẹ̀. Àmúyó bí ọtí wájú náà, àní ọmọ ìjà ara wọn àmúyó, àjẹrò, àní ọmọ ìjẹrò, àní àjẹrò, àní kọ́ mọ sínú kòtò àwọn àwọn, àní wọ́n sì mọ̀ bọ́ sínú àwọn ẹ̀rọ, wọ́n sì mọ̀ parun síbẹ̀. Ìjọba àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ní èyí, èyí tó fìdí rẹ̀ múlẹ̀. Olúwa, ẹ̀yà kún fún agbára rẹ̀, ẹ̀yà sọ mi di ẹ̀rù lánàá rẹ̀, sọ mi jìjì lánàá rẹ̀, sọ mi di ẹ̀rù lánàá rẹ̀, sọ mi jìjì lánàá rẹ̀, àní fún gbogbo àwọn ìkànnì ayé gbogbo, àní fún gbogbo ẹnikẹ́ni yóò kó òkú jẹ, tó a ní mọ̀ pẹ̀lú ayọ̀ lẹ́nu àmì fún gbogbo àmì àfi ní ayé mi. Olúwa kún fún agbára rẹ̀, sọ mi di ẹ̀rù náà. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò tún sí mọ́ láti mọ̀ ṣe ìdíwọ́ àbíjẹ́ àbí yọmi àbí nira gbogbo táyé mi mọ́. Olúwa kún fún agbára rẹ̀, sọ mi di ẹ̀rù àti jìjì lánàá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olórí ẹrú Abraham ké pe Ọlọ́run. Ọlọ́run sì dá lóhùn lọ́gán, ó sì rí ìyanu Ọlọ́run. Ó rí iṣẹ́ ayọ̀ jẹ gẹ́gẹ́ bí Abraham ṣe fẹ́, láì ṣe làálàá kankan, nítorí pé kíni? Ó gbàgbọ́ nínú Ọlọ́run. Ìwọ náà gbàgbọ́ nínú Ọlọ́run, ó rí wípé kíni? Wàá rí ìyanu. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nítorí pé kíni? Ọ̀rọ̀ rẹ ní pé ìwọ dá mi tògótògó, ó sì dá mi fún ìyà jẹ. Bóyá gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ìṣẹ̀dá mi, gbogbo tí ṣe ire ayé mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi tá ti gbẹ́sẹ̀ lọ lọ́dún pẹ́ ni, tí mo fi ń gbé ìgbé ayé bẹ́ẹ̀ ni tí ò lógo, gbogbo tí ń ṣe ògo àwọn ìran ṣáájú ni, ètò ẹgbẹ́ wọn ló tí mo lò ti ń sara àwọn ogún mi ni. Ọ̀yà tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí di gbígbà padà fún mi láì kò sí ìwé kan nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run elétí gbáròyé ni. Ọ̀yà kó bẹ̀rẹ̀ sí di lílò fún mi nínú ẹ̀mí gígùn pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Rántí o, àní ọ̀rọ̀ rẹ ni wípé ìwọ dá mi tògótògó, ìwọ kò dá mi fún ìyà jẹ. O rántí o, àní ọ̀rọ̀ rẹ ni pé èrò àlàáfíà ni wọ́n ní kì í ṣe fún ibi. Àní orúkọ Jésù Kristi. Olúwa rántí, àní ìwọ dá mi láti mọ ìgbẹ́ga. Rántí ọ̀rọ̀ rẹ, ìwọ ní kèmí kì í yé kì í sì mọ tọ̀, nítorí pé ìmọ́lẹ̀ ní ògo rẹ sì gbé lára mi. Olúwa rántí o ní gbogbo tí ìṣẹ́ni mo dè mí, a kì yóò tì wọ́n mọ́sẹ̀. Àbí kò sí pé mo wà ṣiṣẹ́ nígbà gbogbo lọ́sàn àti lọ́sàn àti mẹ́ta rẹ̀. Láti mi nítorí pé àní gbogbo gbà ní gbogbo ọjọ́ ní gbogbo ọ̀sẹ̀ kókó, àní ọmọ kó ire ayọ̀ wá fún mi sẹ́. Èyí tí mo ṣe kí o, àní orúkọ Jésù akọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ṣe àyànmọ́ mi, àní gbogbo tí ṣe ayé mi wájà, àní gbogbo tí ṣe àwọn ìpè mi àti ìṣòro ti pẹ́ ni, ọ̀yà àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ṣáájú ni, èyí tí kò tí orí òní, ọ̀yà àtìlẹ́tẹ̀ ìgbà ẹ̀kọ́ bẹ̀ sí gbà fún wájà, àní kò sì mọ̀ jí lò fún mi, àní ẹ̀kọ́ bẹ̀ sí gbà fún wájà, àní kò sì mọ̀ jí lò fún mi. Èyí tí orí wípé kéde àníṣe ìwọ sáà dàbí tògótògó, àìkẹ́ wá tí ìgbà fún mi gbé ìgbà ayé aláìlógo. Olúwa, èyí mo ṣe ké, àní orúkọ Jésù akọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́, ọ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà àní gbogbo tí ṣe ògo ayé mi pátá, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìgbàanì rẹ, àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti àyọ̀mọ̀ ìṣẹ̀dá mi, àní gbogbo tí ṣe àwọn ìpín mi tí a ti gbèsè lójú pẹ̀lú orúkọ Jésù Kristi. Tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀yà kó bẹ̀ sí gbà fún pátá, àní kó sì mọ̀ jí lò fún agbára rẹ, àní tẹ̀lé tẹ̀lé gbogbo ojú kó gbà fún pátá, àní kó sì mọ̀ jí lò fún agbára rẹ, tẹ̀lé tẹ̀lé gbogbo ojú gbà fún pátá, àní kó sì mọ̀ jí lò fún agbára rẹ, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura, lórúkọ Jésù akímọ̀ rí wọn lò, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura, àdìrà rẹ, àìpẹ́lú àti ẹ̀sìn ọ̀rọ̀ akímọ̀ rí wọn lò, láì ní ìdájọ́ àìmú ìyá kankan. Bàbá, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Èyí náà nígbà tágbára mo bèrè fún agbé wọn lójijì, ìdí ẹgbẹ́ tágbára mo bèrè fún agbé wọn lójijì. Ọ̀yá àní ògo mi, ire mi, àyànmọ́ mi, ṣe dá mi ṣe rere bá gbogbo ògo àwọn ọ̀rẹ́ ìgbàanì rẹ̀, àní àwọn ìjáde tí wọ́n ti kú tí orí òde tí a gbé mi, àti ògo mi yẹ kí bẹ̀rẹ̀ sí gbà wọn tètè báyìí, àkọ́ bẹ̀rẹ̀ sí gbà fún tètè báyìí, àkọ́ bẹ̀rẹ̀ sí gbà wọn tètè báyìí, àní kó sì mọ̀ jí òfin agbára àti àṣẹ ayọ̀ àti àfáà ẹ̀mí gígùn pẹ̀lú àtàrà agbára rẹ.
Pẹ̀lú agbára rẹ.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ọ̀rọ̀ rẹ ní pé etí rẹ kò wúwo láti gbọ́ tèmi, ọwọ́ rẹ kò kúrú láti gbà mí. Èyí sì dá mi lójú pé bẹ́ẹ̀ ni ọ wà nítòsí mi, ò ń gbọ́ tèmi, bẹ́ẹ̀ ni o sì ṣetán láti gbà mí pẹ̀lú. Ìdí ni mo ti ké ní òwúrọ̀ yìí. Bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, bí ọdún ṣe ń lọ sópin, ó kù oṣù kan àti ọjọ́ mélòó. Ó yá, bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere tó lógo jùlọ. Bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere tó lógo jùlọ. Sórí àdúrà eléyìí, dandan kọ́ ni kó gbà fúnra rẹ. So láti mọ dandan ni kó gbà fún mi. So ẹ̀yin tẹ́ ti yó yẹn, ẹ̀yin ò nídìí rẹ̀. Àwọn èèyàn bí irú tèmi báyìí ló sì nídìí rẹ̀. Olúwa, gbogbo tó fi jẹ́, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ó yá, bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere. Bí ọdún yìí ṣe kù oṣù kan àti ọjọ́ mélòó ni, Ọlọ́run, gbogbo tó fi jẹ́ Ọlọ́run, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere. Ìtókù tọ́dún ìparí ni, ẹ̀rí ayọ̀ nìkan ló kọ́ mọ jẹ́ tèmi. Ìpè ayọ̀ ní kọ́ mọ jẹ́ tèmi sẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere sẹ́. Àní ọdún yìí kù oṣù kan àti ọjọ́ mélòó, bàbá, àní jẹ́wọ́ agbára pé ìwọ ni Ọlọ́run, àní fi àjùlọ pé ìwọ ni Ọlọ́run, yá bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere. Nítorí wípé kéde, àní ìwọ sá sọ pé ìwọ dàbí togotogo lórí, àní torí pé kéde, àní ìwọ sọ pé àní ògo ni ti tèmi. Ọ̀yọ́ sá ni pé àní èmi ọmọ lékè sá ni, èmi ò ní wáyé rárá. Olúwa, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere sẹ́. Àní ṣọ́ọ̀ṣì àṣùjọ́ mi, àbẹ̀rẹ̀ sí dára rere. Àyà tí wọ́n bá tó bí àyà tó bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo sẹ́. Àní bẹ̀rẹ̀ sí fọ̀ ayé mi fọ̀ togotogo. Àní èyí tó kù tọ́dún ẹ̀ parí ni, ní gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí báyìí fọ̀ togotogo. Ìjọba àní èmi gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, àní èmi gbàgbọ́ nínú rẹ̀ pẹ̀lú ìjọba ìgbọ́ pé òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ rẹ̀ ni mo ṣe ń kẹ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ó yá, gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù Kristi. Àbẹ̀rẹ̀ sí fayé mi dára àti rere, àbẹ̀rẹ̀ sí fayé mi dára ayọ̀ àti ẹ̀mí àti ẹ̀ṣẹ̀ àti gbogbo ṣe tèmi. Àní bẹ̀rẹ̀ sí fayé dára rere ní orúkọ Jésù Kristi. Ayé mi akọ́ ìfọ̀ togotogo, àní ṣọ́ọ̀ṣì ṣoṣo mi fọ̀ togotogo, ohun gbogbo ṣe mi akọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo, ohun rere gbogbo akọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi láti mọ jẹ́ ṣe. Olúwa, fayé mi dára rere ṣe, gbogbo agbára tó gbogbo tó yà bẹ̀rẹ̀ sí fayé mi dára rere ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ mi, má wulẹ̀ gbàdúrà fún ara rẹ. Mọ gbà fẹ́mi. Orúkọ mi ní Sunday Ọládélé. Bó ṣe mọ gbà ni. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé, ìwọ tí kì í ṣe ohun tì. Sunday Ọládélé ni. Oya, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run. Bẹ̀rẹ̀ láti inú àkókò yìí lọ, èyí tí ń ṣe oṣù kan àtọjọ́ mélòó tó kù tọ́dún ìparí ni. Ẹ bẹ̀rẹ̀ sí fa ilẹ̀ dára rere, gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ rẹ̀ káàkiri ní igun mẹ́rin àgbáyé, ẹ bẹ̀rẹ̀ sí gbà wá fún. Orúkọ mi mo ní kó dá o, má lọ dá para rẹ, kó má di pé ní tí wọ́n fà kúkú ni o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní èmi Sunday Ọládélé ni mò ń tẹnu mọ́. Ya bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere. Gbogbo tó fi jẹ́ Ọlọ́run, gbogbo agbára tó, gbogbo tó fi jẹ́ Ọlọ́run, ya bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi káàkiri igun mẹ́rin àgbáyé ayé, ya bẹ̀rẹ̀ sí gbà wá fún mi. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí gbà wá fún mi. Ayé mi kó máa fọ̀ nínú ògo. Iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ mi, ohun gbogbo ṣe mi, kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àní ìwọ ni Ọlọ́run alágbára, ẹlẹ́dàá ohun gbogbo. Èmi mọ̀ pé aláṣepé ni ọwọ́ kì í ṣàṣetì. Gbogbo agbára sì bẹ ní ìkáwọ́ rẹ̀. Àní èmi Sunday Ọládélé ni mo ké pẹ̀lú òwúrọ̀ yìí o. Olúwa, èyí tó kù tọ́dún ìparí yẹn, oṣù kan àti ọjọ́ mélòó ni. Àní látàkókò yọ, ẹ̀yà bẹ̀rẹ̀ sí fayé mi dára rere sẹ́. Gbogbo tó yà bẹ̀rẹ̀ sí fayé mi dára rere sẹ́. Èyí tó pé alágbára ni ọ́, atóbi jùlọ, Olúwa bẹ̀rẹ̀ sí fayé mi dára rere. Ní orúkọ Jésù Kristi. Ayé mi ṣe ṣe ṣùjọba àti oṣù tẹ̀mọ́ta, àkọ́bẹ̀ sí fọ̀ togotogo, àkọ́bẹ̀ sí fọ̀ nínú ògo, àkọ́bẹ̀ sí fọ̀ togotogo, àkọ́bẹ̀ sí gbẹ̀rẹ̀ nínú ògo sẹ́. Ọ̀yá, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ìpè mi, àní gbogbo tí ṣe ayé mi, èyí tí a ti gbé ṣe oṣù pé àti àti àlọ́jọ́ oṣù pé ẹ̀yà, àní tẹ̀lé tẹ̀lé abẹ̀rẹ̀ sí gbà gbogbo fún mi sẹ́, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbà fún mi sẹ́. Ìjọba mi gbàgbọ́ nínú ẹ̀ pé àní aláṣẹ pé nìyọ, ìwọ kì í ṣe aláṣẹ tí àní agbára sì mi lọ láti ṣe gbogbo. Olúwa, àní rántí ọ̀rọ̀ rẹ pé àní wọ́n tẹ́jà mi togotogo. Ọ̀rọ̀ rẹ ni pé èmi ọmọ lékè sá ni, èmi pé mi ò ní wálẹ̀ sá. Ọ̀rọ̀ rẹ ni pé èmi ọmọ gbilẹ̀ fún rere ni. Olúwa, àní gbà gbogbo mi ò ní dínkù. Olúwa, ọ̀rọ̀ rẹ ni pé orí èmi ọmọ jẹ̀bi kì yóò jẹ́ rò. Àní mo gbàgbọ́ nínú ọmọ sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ. Yá fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi sẹ́. Ní orúkọ Jésù Kristi. Àìrírò oṣù kan àti ọjọ́ mélòó tó kù lọ́dún ìkọjá lọ ni yà bẹ̀rẹ̀ láti àkókò lọ láti mọ fàyè mi dára rere ṣe. Ayé mi kọ́ mọ fọ̀ nínú ògo tó ga jùlọ, ayé mi kọ́ mọ gbẹ nínú ògo tó ga jùlọ, ayé mi kọ́ mọ gbòòrò nínú ògo tó ga jùlọ ní gbogbo ọ̀nà. Bàbá, ní gbogbo ọjọ́ ìbísẹ̀ àkímọ̀ tí ní ògo bọ́ ní ògo, kí mọ̀ tí náírà bọ́ ní kí mọ̀ tí gbéra bọ́ ní kí mọ̀ sínú ìbọn ìṣeré àní ògo ayé mi kọ́ mọ fọ̀ togotogo. Èyí ṣe àṣà ṣọ́ọ̀bù akọ́ ìfọ̀ togotogo gbé ṣe kọ́ mọ̀ sí fọ̀ togotogo sẹ́ àìkọ́ sí tàbí rere sẹ́ ní orúkọ tó yà fàyè mi dára rere sẹ́ yà fàyè mi dára rere tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àti gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀, àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àti gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀, àti tó gbogbo gbọ́rọ̀ rẹ̀, àti gbogbo orúkọ rẹ̀ lọ yà àyè bẹ̀rẹ̀ sí fàyè mi dára rere. Ìjọba mi máa mo sì gbàgbé pé ìwọ bẹ́ẹ̀ tó ṣoṣo gbọ́ tèmi sẹ́ yà bẹ̀rẹ̀ sí fàyè mi dára rere sẹ́ mọ́ tẹ́ mọ́ àyè wọ́n dà kékeré wẹ̀ lọ́sùn tèmi àyè gbogbo bẹ̀rẹ̀ sí fi tèmi àdá òbẹ̀rẹ̀ mi fún sẹ́ yà bẹ̀rẹ̀ sí fàyè dára rere láti àkókò yìí lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀ Ọlọ́run ni wípé kí ni òun ti ṣàṣepẹ́ nínú ayé mi, ìdààmú kìí ṣe tèmi mọ́, òṣì kìí ṣe tèmi mọ́. Bó ṣe gbàdúrà náà nìyẹn o. Ọ̀rọ̀ Ọlọ́run ni nípa tèmi ni wípé òun ti ṣàṣepé nínú ayé mi, ìdààmú, òṣì, ìpọ́njú kìí ṣe tèmi mọ́. Láti kọ́ wípé Olúwa lolùṣọ́àgùtàn mi, èmi kì yóò ṣaláìní. Bóyá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátápátá láì kù ẹyọ kan, ibikíbi yòówù kó wù kọ́ wá, mo pàṣẹ yá bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ padà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ògo ayé mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, wọ́n fi ìtara gbàdúrà yẹn o. Dandan kọ́ ni kò gbà fúnra ara rẹ o, so láti mọ̀ gbà fẹ́ mi. Ògo mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ire ayé mi gbogbo pátá, ògo àwọn ìran ìṣáájú ni nínú ìran mi, yálà tí ilé bàbá bíi ti ilé ìyá, ọ̀yá tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ẹ̀, ọ̀yá àní bẹ̀rẹ̀ sí padà sí ayé mi, bẹ̀rẹ̀ sí di lílò fún mi, nítorí pé kíni èmi ti di aláṣẹ pé aláṣeyọrí ayọ̀, èmi ti dológo ńlá, àní Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ sì ni, òdodo sì ni, kò sí èké nínú rẹ̀. Ọ̀yá ẹ padà sọ ẹ̀ mọ́ gbá gbogbo ẹ̀ padà. Ọ̀yá ẹ padà sọ ẹ̀ bẹ̀rẹ̀ sí di lílò fún mi pátá. Kò tún sí ipá àti agbára kankan tó tún lẹ́tọ̀ọ́ láti gbẹ́sẹ̀ lẹ́tọ̀ọ́ mi àbí láti ṣe ìdíwá bìjìnà fún ògo àti ìṣeré mi mọ́ láti wọnú ayé láti mọ di lílò fún mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní Ọlọ́run aláṣepé tí kì í ṣàṣetì, ẹni tó ti gbogbo òwú àti ẹ̀yẹ, àní ó ti ṣàṣepé ìlú ayé mi. Ayé mi ò túbọ̀ ìdààmú àti kúrò àti òṣì àti iṣẹ́ kankan mọ́. Èyí tí mo ṣe ké ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi káàkiri ni, àìní gbogbo ìta gbẹ́sẹ̀ lé ni, ìta jókòó lé lórí ni, ìta jí ìta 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 àhámọ́ ni. Ọ̀yá ní orúkọ Jésù Kristi, tẹ̀lé tẹ̀lé, ọ̀yá àyẹ kó ìgbà àhámọ́ yẹn, àyẹ kó ìgbà tó ṣe ẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àyẹ tẹ̀lé ní orúkọ Jésù bẹ́ẹ̀ ti dá gbogbo ẹ̀ padà fún sẹ́, àyẹ tẹ̀lé ẹ̀ dá gbogbo ẹ̀ padà fún mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ìpẹ́rẹ́ lágbára láti gbẹ́sẹ̀ lóògùn àbí jókòó lẹ́tọ̀ mi àbí dáwọ́ lẹ́tọ̀ mi ni, agbára yìí sọ̀dọ̀ wà lórúkọ Jésù Kristi. Àyí pẹ̀lú agbára Ọlọ́run àlàyé àti iná tó dàpọ̀ mọ́ra, àdìbò kọlù yín lórúkọ Jésù Kristi. Tẹ̀lé tẹ̀lé ayé mi dá gbogbo tí ń ṣe ògùn àti ẹ̀tọ́ àti pípa àti padà fún mi. Ìyá gbogbo tí ń ṣe ògùn ayé mi pátá, àyí gbogbo tí ń ṣe àní ẹ̀kọ́ àwọn ọ̀rọ̀ ìṣàjú ni, àyí nílò tó ìtọ́ tó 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 kó ni ìtọ́ ẹ̀kọ́ tó àwọn ogún ìtọ́ ẹ̀kọ́ tó tẹ̀mí lọ́wọ́ ni, gbogbo tí ń ṣe àyè mọ́ gbogbo tí ń ṣe ṣe mi, àṣẹ ni mo pa lórúkọ Jésù Kristi. Ìyá padà sọ ẹ̀bẹ̀ sí òfin wọn, bọ́ àyí padà àní padà sọ ẹ̀bẹ̀ sí òfin wọn, àní gbogbo tí ń ṣe agbára tó a fi kàn yín, gbogbo agbára tó a fi jẹ yín, gbogbo agbára tó a fi kàn yín, àní gbogbo agbára tó a fi gbé pamọ́ ni, gbogbo agbára tó a fi sọ yẹn, àní ó di òkú ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà, àní gbogbo ó di òkú ní orúkọ Jésù Kristi. Ìyá àní padà sọ ayé mi, ògo mi, àní ìṣìyàmọ́ mi, ìṣẹ̀dá mi, ìrìn ayé gbogbo òkú àwọn ọ̀rọ̀ ṣáájú ni, àní lódò àbí sẹ́yìn kó tó orí lónìí. Ọ̀yá àní padà tẹ̀lé tẹ̀lé gbogbo àní ọmọ gbà padà. Ọ̀yá ìgbọ́ ojú ayé mi wa ẹgbọ́ padà, àní ojú yóò fún mi. Àní gbogbo tí sàwọn ẹ̀tọ́ mi, àwọn ìpín mi, àwọn orí ayé mi gbogbo ni, àní ọjọ́ pípẹ́ ni ìta àtijọ́ kò lórí ni, ìta àti gbẹ́sẹ̀ lé ni, àní àtọ̀dọ̀ àwọn tí mo là ọ̀dọ̀ kọjá nígbà tí mo kọ́sẹ̀, ànígbà tí mo wá ọ̀dọ̀ láti là ní, ọ̀yá àní gbogbo pátá àní mo ṣe lé ni. Ọ̀yá tẹ̀lé tẹ̀lé, ọ̀yá àní ẹ̀bẹ̀ dáàbò ẹ̀tọ́ padà fún mi tẹ̀lé tẹ̀lé lórúkọ ẹ̀bẹ̀ dáàbò padà fún mi tẹ̀lé, nítorí pé kíni Ọlọ́run mi tí wọ́n ti gbọ́ ọjà àti ẹ̀bẹ̀ mi, ó ti fi dáàbò bẹ̀rẹ̀ fún àní ẹ̀bẹ̀ gbọ́ tèmi. Àní gbogbo orí ayé pátá ó jìlò fún nípa agbára àti àṣọ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn. Àní ẹ̀tọ́ àti ní gbogbo ògo mi, àní ó bẹ̀rẹ̀ sí jùlọ fún pátá nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn nípa agbára àti àṣọ Ọlọ́run aláyé. Èmi kò dáàbò ògo tẹ́kẹ̀lé orí òní àní bẹ̀rẹ̀ sí jùlọ fún wa, oore tẹ́kẹ̀lé gbé sínú ẹ̀mí bẹ̀rẹ̀ sí gbé sínú báyìí, ẹ̀rí ayọ̀ mi bẹ̀rẹ̀ sí lógo tó ga jùlọ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó yí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, mo mọ̀ pé ẹ kì í ṣe odi. Mo sì mọ̀ pé ẹ jẹ́ ẹnìkan tó jẹ́ pé kí ni ẹ máa ń gbọ́ Ìsì mọ́ ṣe gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. Ẹ gbọ́, àní Ọlọ́run ti ṣàṣepé ayọ̀ nínú ayé mi. Mo gba Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀, nítorí pé ó ti sọ mí dọmọ àtàjogún rẹ̀. Iṣẹ́ ayọ̀ mi àti ìròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi báyìí. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, iṣẹ́ ayọ̀ mi àti ìròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi báyìí. Nítorí pé kí ni? Ọlọ́run ti sọ mí dọmọ, ó ti sọ mí dájogún rẹ̀. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ bí ọjọ́ ṣe ń búyọ pátápátá láì múra kan dání. Ẹni tó lè dí ọjọ́ lọ́wọ́ wípé kó má ṣe yọ òṣì. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ràn bí òòrùn ṣe ràn, àní kọjá ọgbọ́n àti ìmọ̀ àti òye mi. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí ká bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Bóyá nínú ògo kí n ti mọ̀ ṣe gbogbo yẹn ni pé ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ mi, gbogbo ìsìn mi, akọ́mọ fọ́n togotogo. Ẹ̀rí ayọ̀ mi kọ́ àmọ́ lógo tó ga tó tóbi jọ, ìdí ó sì máa ń gbogbo àgbáyé. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ètò pé ẹ̀yin dájú wà fún mi pé etí yìí kò wúwo láti gbọ́, etí yìí kò jẹ́ ẹ gbọ́ àyẹ̀sìgbà. Ìjẹ́ mo parí àṣẹ fún yín tó pé Ọlọ́run ti gbé yín kalẹ̀ sẹ́, àní torí ti tèmi ni. Àní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ ti àmì fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi. Ètò pé Ọlọ́run bàbá ọmọ ìwé mẹ́ta lọ́kan, àní ó ti ṣàṣẹ pẹ̀lú ayé mi, ó ti dá mi láre, àní ó ti sọ mi tọmọ, àní mo ti dá àjogún Ọlọ́run, mo ti jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní orúkọ Jésù, ọ̀yá, àní áńgẹ́lì ayọ̀ mi, ẹ̀rí sẹ́mi, ẹ̀mí kẹ́mi láti mọ ti àmì fún mi, ògo ayé mi, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní búyọ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, bí ọjọ́ ṣe búyọ, tí ẹnìkan yóò ṣiṣẹ́ sí dàdúrà ìkókó búyọ, àní ògo ayé mi, kó bẹ̀rẹ̀ sí ní ta, kó sì mọ ọ̀rọ̀, kó sì máa mọ́lẹ̀, àní gẹ́gẹ́ bí òòrùn ṣe ràn tí mọ́lẹ̀ tí sì gbòòrò, àní tẹ́nìkan yóò ṣe gbé pamọ́ àbí dáwọ́ láti pé kọ́ mọ́ ṣe rí mọ́lẹ̀. Ó, àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ayé mi, àṣẹ ìṣàṣọ àmì bó ṣe ní, ọ̀yá, kó tó bọ́ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ, àkókò fọ́ togotogo bó ṣe fọ́ togotogo lọ, ní orúkọ Jésù Kristi, ẹ̀rí ayọ̀ mi, kó máa lógo ju bó ṣe lógo lọ, ìjọ sì mọ mi gbogbo àgbáyé sẹ́, èyí tí a kó sọ àní ìròyìn tó àfojúbà, ọ̀yá, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́yìn, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi sẹ́yìn, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́yìn, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi, ẹ gbogbo ojúṣe ayọ̀ tó mi níbi wíwá kó bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́ àti àti bẹ̀rẹ̀ sí gbà ìròyìn ayọ̀, kí bẹ̀rẹ̀ sí gbà iṣẹ́ ayọ̀ báyìí, àti gbà ìròyìn ayọ̀, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ìjọba Ọlọ́run àṣẹ ìṣàkóso ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kọ́ wípé tí Olúwa ní ògo àti ìyìn. Bẹ́ẹ̀ ni Olúwa kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kì í sì fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ. Ọlọ́run gangan sì fìdí rẹ̀ múlẹ̀ wípé òun lòun ní ògo òun, Ọlọ́run òun sì ní òun, òun kì í pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni, òun kì í sì fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ. So fún ìdí èyí, olórí burúkú ta lẹ̀yin ṣe? Ẹ̀yin wo lolórí burúkú? Ẹ̀yin wo lẹ́ni ìgbèkùn, ẹni ìkọ̀? Tẹ́ sọ wípé kí ni? Ẹ kò ṣetán àti jáwọ́ nínú iṣẹ́ ibi láti mọ jẹ́ ìyọlẹ́nu àbí ìnilára àbí afúngunjani ayé mi àbí iṣẹ́ ọjọ́ mi àbí iṣẹ́ ìṣẹ́ àbí ohunkóhun kan tí ṣe tèmi. Láìsí àánú, ikú ó ká yín kúrò láyé. Láìsí àánú, ikú ó ká yín kúrò láyé, àti ẹ̀yin àtagbára àti ilé àtọ̀nà yín. Nítorí pé kí ni? Fáráò tó dán wò lọ́jọ́ kìíní àná, ó parun sínú òkun pupa àti gbogbo ẹṣin àti ẹlẹ́ṣin àti àwọn ogun gbogbo. Kò tán síbẹ̀. Àwọn tí wọ́n kóra wọn jọ láti dìtẹ̀ sí Mósè lọ́jọ́ kìíní àná tí wọ́n dán wò, ilẹ̀ lanu gbé wọn mì lójú ẹsẹ̀, kò sẹ́ni kankan tó bọ́. Àwọn tí wọ́n ṣe sí Dáníẹ́lì, inú kìnìún ni wọ́n parí sí, àtàwọn àtọmọ àtaya wọn. Àwọn tí wọ́n lọ ju Méṣákì, Méṣákì Àbẹ́dínígò sínú iná, ooru náà ló jó wọn tẹ́yín tẹ́yín, wọn ò kú síbi kankan. Ẹ̀yin wo lẹ pera ní ìkà, ẹni bí ẹni búburú ni, tẹ́ sọ pé ẹ kò ṣetán àti jáwọ́, tẹ́ pera ní olórí burúkú, oníṣẹ́ ibi. Ọ̀yá, Ọlọ́run ti sọ mí tán, bó ti sọ mí dájogún rẹ̀, àti kọ́ nípa tí ẹnikẹ́ni gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín, ẹ run dànù, ikú ó lé ikú láyé. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ lélẹ́yìí o kì í ṣàbà. Àní tó rí pé kí ni Ọlọ́run alágbára jùlọ, ẹlẹ́dàá ọ̀run àtayé, ó ti dá mi, ó ṣe tèmi àṣepé ní ayé mi, ó ti fi mí jọba lórí gbogbo tí ó tó dá. Àìní ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé kí ni àìní pa ikú àti ìjà Jésù Kristi, èyí ṣe májẹ̀mú tuntun ni. Àní èmi ti bọ́ lọ́wọ́ gbogbo tí ṣe ogun ègún àti èpè, èmi ti jẹ́ ní òmìnira pápátá, ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́. Tàwa ní ẹ̀yin tẹ́ pẹ́ ní olórí burúkú, olòṣì, àní ẹni bí ni, ẹni ẹ̀kọ́, ẹni gbègùn, àní àti Sátánì àti gbogbo orúkọ Àjọpọ̀ rẹ̀ bá gbogbo ọ̀yà mo pàṣẹ ní orúkọ èmi ọ̀tá lábà ẹ̀rọ dànù. Ikú ọ̀yà ọ̀pàlẹ̀ yìí mọ́ kò láyé ní orúkọ Jésù. Ikú ọ̀pàlẹ̀ yìí mọ́ kò láyé ní orúkọ Jésù. Ikú ó lé yìí kò láyé ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin yòówù kò wù kẹ́ jẹ, ibi yòówù kò wù kẹ́ wà, kò kàn mí. Àyè òmò búlẹ̀ sí sùn abúlẹ̀ sí jìnnà síbi tó. Àyè nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú àtìmọ̀ yẹn níbi àtìmọ̀ yẹn níbi àyè ikú ọ̀pàlẹ̀ yìí mọ́ kò láyé. Nítorí pé kìnìún àyè Ọlọ́run ti sọ̀rọ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀, èmi sì gbàgbọ́ náà Ọlọ́run. Ìjọ sọ wípé kìnìún àyè òun ti dá mi togotogo, títí èmi láti mọ pọ̀ nínú ògo. Ó ní èmi kò dá mọ́ mọ́, èmi kò mọ òṣì láìṣẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni àní àyè ti gbàgbọ́ láti mọ gbogbo. Ọlọ́run ti gbọ́ ti sẹ́mi àti ẹ̀mẹ́ mi. Àní kẹ́mi sọ, àní Ọlọ́run sọ̀rọ̀ táwa ní ẹ̀yìn tẹ́ sọ pé kí ni kò sọ̀rọ̀ níbẹ̀. Fáráò mọ̀ parun àní nínú òkun kó bàtà sí ẹ̀ta lẹ́sìn rẹ̀. Nítorí pé oníkọ̀ sọ̀rọ̀ ní tọ́lọ̀ sọ pé káwọn ọmọ ṣe ìfowó gbalẹ̀ wọn lọ. Ọ̀yà àní orúkọ sọ ẹ̀dẹ̀ parun orúkọ Jésù Kristi. Àgẹ́ bí àwọn ogun Fáráò ti parun òkun wa, àní ẹ̀dẹ̀ parun òjijì, ikú ọ̀pàlẹ̀ mọ́kò láyé, ẹ̀sùn dànù, ẹ̀rù dànù, ẹ̀sùn dànù, ẹ̀rù àti ẹ̀yìn àtàgbà àti lẹ́yìn àtọ̀lẹ́yìn, àní ẹ̀rù dànù. Àní Dáníẹ́lì, àwọn tí wọ́n kọ́ àjọpọ̀ níbi nítorí jíjẹ àti àwọn àti àtàwọn ọmọ wọn inú òkè ni wọ́n parun sílẹ̀ àìsí àánú kankan. Àní gbogbo ẹ̀ tẹ́ sọ pé ẹ̀ sílẹ̀ ti jáwọ́ ní orí ibi, àìsẹ́ ibi búburú lọ́rọ̀ ayé mi, àní ó ṣẹ̀ṣẹ̀ àbí ọjọ́ mi láti mọ gbogbo tèmi àti ẹ̀yìn àti ilé àtúntò àti gbogbo ṣe ti pátá, àní ìparun òjijì ó yá kó dé bá yẹn àti agbára àti gbogbo àpárun òjijì kó dé bá yẹn àti ìjọba àti ìgbìmọ̀ yẹn ìyá ìparun òjijì kó dé bá yẹn àti àwọn tẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀ àtàwọn tí wọ́n bẹ̀ lọ́wọ́ lórúkọ Jésù, ìparun kó òjijì ó yá kó dé bá yẹn. Nítorí pé kí àti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni gbọ́dọ̀ jọ bẹ́ẹ̀ mọ́, àní ẹnikẹ́ni gbọ́dọ̀ ní àmọ́, ẹnikẹ́ni gbọ́dọ̀ jẹ ìjùwà àbíjìnà fún mi láti mọ fọlọ́ láti mọ ṣe rere. Ìjọba Ọlọ́run ti gbàdúrà àti gbígbẹ́ tèmi mi, ó ti sọ mí tọmọ àìnípa ìmájẹ̀mú tuntun ẹ̀jẹ̀ Jésù orí ṣe rẹ̀ bóyá àìnípa pàṣẹ ní ẹrú dànù, ẹ̀sùn dànù láì sábà ẹ̀sùn dànù, ẹrú dànù orúkọ Jésù, àṣẹ ni mo bá ti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára àti ìwàláàyè rẹ ní àárín wa, fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, nítorí pé kí ni ìgbàgbọ́ mi dá mi lójú nínú rẹ̀ àtọ̀rọ̀ rẹ wípé kí ni èmi ò tún ṣe dá dúró mọ́ láti mọ ṣe rere, láti mọ fọlọ́, láti mọ ìgbìrẹ̀ fún rere. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀tọ́ mi pátá ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ẹnikẹ́ni ò tún ṣí tó tún lè yọ mí lẹ́nu mọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo forúkọ mo sọ wípé ó ṣe èyí fún títóbi, èyí fún agbára rẹ, èyí fún ìjẹ́rìí wà láàyè nínú ayé mi, èyí fún àṣìpẹ́ tí wọ́n tún ṣe ní ayé mi lákòótó ní òwúrọ̀ yìí. Nítorí wípé kéde ọ̀rọ̀ rẹ ìwọ ti fìdí rẹ̀ múlẹ̀, àìní gbogbo ọ̀rọ̀ èmi ọmọdé kẹsà ni ìtọ́pẹ́ ìwọ ti dáhùn lóò gbogbo ìbéèrè mi, ìwọ ti fi dáhùn gbogbo ìbéèrè mi fún mi, àìní tó pọ́wọ́ ìkúrú àti ìbéèrè kò tí òkúrú àti bọ́ tèmi, ògo ní forúkọ rẹ. Ìtọ́pẹ́ ti gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ ni àìní mi wọnú òwò àìṣeré mi lọ, ohun rere gbogbo àìní ó bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí, iṣẹ́ gbogbo ó bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí, èyí tí kò sẹ́nikẹ́ni tó tún lè ṣe tó àbíjà àbíjà tó fún mi mọ́. Ọmọ ṣé bàbá mẹ̀mí mímọ́, mo yìn ọ́ àní fún farahàn rẹ, mo yìn ọ́ fún agbára rẹ, mo yìn ọ́ fún ìjọba rẹ, mo yìn ọ́ fún àṣẹ ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n ti rẹ̀ láti mú kí ayé mi kọ́ wọnú ògo lọ pátá, láti mú kí èmi kí n bọ́ pátá gbogbo ti sàwọn àwọn yẹn lọ àti èmi àti láti àwọn gbogbo ṣe tèmi pátá, ògo ní forúkọ rẹ tóbi jùlọ. Bàbá, mo yìn ọ́ lógo, bàbá mi mọ́, èyí tó pé ti bu agbára tó fi jọ́ lọ́rọ̀ ni àní mi ò tún wálẹ̀ mọ́, èmi ọmọ ẹlẹ́kẹsẹ̀ mi ó ti mọ̀ gbẹ̀rẹ̀ fún rere sáà ni. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àtóbi jùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, ògo àyè láti forúkọ rẹ, èyí tí mo ṣe tán ní orúkọ Jésù Kristi, ẹ̀yà mọ̀ gba ògo lọ, àní síwájú àti síwájú, ẹ̀yà tó mọ̀ gba ògo lọ, àti síwájú àti síwájú àti mọ̀ gba ògo nígbà gbogbo, ẹ̀yà mọ̀ gba ògo lọ, ẹ̀yà mọ̀ gba ètò pé tìrẹ ni ògo, tìrẹ ní ṣe, bàbá, mọ̀ gba gbogbo ògo lọ. Agbára iná mi mímọ́, àṣẹ rẹ títóbi wà láyé àṣìṣe lọ rẹ, láti mọ̀ sọ̀rọ̀ ẹgbẹ́ sọ̀kalẹ̀ lọ, láti mọ̀ fi kọ́ wa, láti mọ̀ bọ́ wa, láti mọ̀ dára, láti mọ̀ jẹ́rìí wa láyé àgbọ̀dọ̀ ayé oúnjẹ lọ, láti mọ̀ sọ àgbà tìlẹ̀ ìmọ̀ kalẹ̀, láti mọ̀ sọ àṣẹ kalẹ̀ àti wa lọ, láti mọ̀ fi túbà tábàrẹ̀ ẹ̀kọ́ náà gbòjì fi hàn, láti mọ̀ mú kọ́ ògo kó tó mọ̀ jẹ́ ìbòjẹ́ tẹ̀lé bàbá sọ ìdí ẹ̀mí àtàbàrẹ̀ kalẹ̀, láti mọ̀ darapọ̀ gbòjì darapọ̀ wa, láti mọ̀ yàrá gbòòrò òṣìṣẹ́ bàbá tó pé ìtìrí ògo ní forúkọ ní bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi, ó máa ń ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ìwọ náà dúpẹ́ tiẹ̀, nítorí pé kí ni Ọlọ́run ló ṣe bẹbẹ nínú ayé mi, Ọlọ́run ló ṣe bẹbẹ nínú ayé rẹ. Ìtọ́gbọ́ ti yẹ, tó gbọ́ tèmi, tó gbọ́ tẹnì kankan wa ní òwúrọ̀ yìí. Gbọ́ bọ́lá ṣe gbọ́ ti yẹ tó ti gbọ́ tèmi ní òwúrọ̀ yìí. Ọlọ́run kì í sọ̀rọ̀ kẹ́nìkan wá sọ pé kò sọ̀rọ̀ níbẹ̀. Ẹni dán wò àdántán ni fún tọ̀. So fún ìdí èyí, ní orúkọ ti Jésù Kristi, ohun rere ayọ̀ tó lògo tó ga tó tóbi jùlọ tó ń ṣe ní ayé mi àti ẹ láti àkókò yìí lọ láì àti láláì kò ní bàjẹ́.
Yóò mọ gbòòrò sí ni, yóò mọ pọ̀ sí ni, ìyanu yóò sì mọ gbilẹ̀ sí ni. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ mi, ẹ̀rí ayọ̀ rẹ, ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ ga sí lójoojúmọ́ ni. Ní igun mẹ́rin àgbáyé ayé, wọ́n sì mọ rí ẹwà àti ògo Ọlọ́run ayé wa ní ọ̀tún ní ọ̀tún fún rere. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ọ̀rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, fún èmi, fún ìwọ náà, kálukú wa nínú ọ̀rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ń gbàgbé pípadàbọ̀ Jésù Kristi kò ní pẹ́ dé, ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Mọ kíyèsára kí Sátánì, ìjọba òkùnkùn, àwọn ìkà ènìyàn, àwọn ẹni ibi ni, wọ́n máa sì mú òkùnà ìjọba Ọlọ́run. Ohun kan tí mo fẹ́ kọ́ máa rántí ni wípé Yorùbá mọ́ sọ̀rọ̀ kan wípé ẹni tí tiẹ̀ ti bàjẹ́ kì í gbàdúrà pé kí tẹnìkan kó dà. Ní tí mo ń dúró lórí ni pé sọ kí tẹlòmíràn kó bàjẹ́ bí tòun ṣe bàjẹ́, kó wá jọ jẹ́ aláǹkó kan náà. Yẹn pé tí wọ́n bá ti ń sọ̀rọ̀ tí ò dá sí, kó má jẹ́ pé òun nìkan ni wọ́n mọ̀ sọ̀rọ̀ sí, kó lè bá mọ́ tábẹ́lò mìíràn. Bẹ́ẹ̀ náà ni Sátánì rí àti ìjọba òkùnkùn. Àwọn gan mọ̀ pé kí ni àwọn ti sọ ìjọba ọ̀run nù, títí wọ́n ti ta, kò sí àánú àti oore-ọ̀fẹ́ fún wọn mọ́. So ohun tí wọ́n wá dúró lórí ni pé kí ni kí wọ́n tún máa ba àwọn mìíràn jẹ́, kó má jẹ́ pé àwọn nìkan. Ìkanra tí Sátánì kanra nìyẹn. Lẹ́yìn eléyìí, ìkanra kejì tí Sátánì tún kanra, òun ní pé kí ni, kí ló dé tènìyàn fi jẹ́ wípé òun ní ó máa jẹ́ ọba àtàláṣẹ àti onídàájọ́ ohun gbogbo tọ́lọ́run dá àti àwọn áńgẹ́lì. Ẹni tẹ́ pé òun lọ, ènìyàn tẹ́ pé òun lọ́lọ́run dá kàn yìí. So ara àwọn kan wọ̀nyí ló ń jẹ́ kí Sátánì máa kanra lọ́pọ̀lọpọ̀. So ti mọ̀ pé Ọlọ́run ti ṣe ọ́ lọ́bọ tí ṣe lórí, ọwọ́ rẹ̀ ló kù sí láti mọ́ bọ̀ sínú páńpẹ́ wọn. Kíyèsára gidi gan. Bọ́lọ́run ṣe sọ dológo ńlá tó mú kógo rẹ̀ kọ́kọ́ mọ nǹkan mọ̀ gbọ̀ fún rere. Nínú gbogbo ọ̀nà làkọjá tó ń làkọjá, mọ̀ kíyèsára, kò síbi Sátánì ò lè gbà. Àyàfi tó bá lógo lónìí kan láti kú, tó bá lógo láyé rẹ̀ kú. Wọ́n tó bá lógo mọ̀ pé dandan ni gbogbo tó jẹ́ ìdojúkọ ọmọ bá pàdé. Ìwọ ni kó mọ́ gbà fún Sátánì láti mú kùnà ìjọba Ọlọ́run. Gbọ́ ọ̀rọ̀ Jésù mo fẹ́ kọ́ mọ́ rántí nígbà gbogbo. Ó ní ẹ kọ́kọ́ mọ́ lépa ìjọba ọ̀run náà, èyí tó kù á fi kún fún yín. Ó rí pé Sátánì ojoojúmọ́ yóò mọ̀ mọ́fò lórí ayé rẹ̀, yóò mọ̀ mọ́fò lórí ayé mi àti ẹ̀yin àti èmi. Okun, agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye tá a nílò láti mọ́ lépa ìjọba Ọlọ́run ju ohun gbogbo lọ, èyí tí a fi mọ́ borí Sátánì àtàrékérekè rẹ̀ ní gbogbo ọ̀nà, ó yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, alágbára ńlá. Ìwọ lọlọ́run òtítọ́, mẹ́ta lọ́kan o. Ìwọ lọlọ́run òdodo, atóbi jù. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó súre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé ayé wa ró, ó sọ wá dayọ̀. Gẹ́gẹ́ bí a ṣe ké pè, etí rẹ̀ ó sì sí igbe àti ẹ̀bẹ̀ wa, ó sì gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa, ó sì fi dáhùn ìbéèrè wa fún wa. Láti àkókò yìí lọ, ẹ̀rí ayọ̀ tó kọjá ọgbọ́n àti ìmọ̀ àti àwa gangan ju bí a ṣe béèrè lọ, a bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá. Ìjọba ọ̀run ní orúkọ Jésù kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ohun tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti mọ́ lè ṣe ìjọba ọ̀run, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Oore ọ̀fẹ́ tí bọ́ mímọ́, ó yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Àní gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. Níkẹyìn, a jọ pàdé níjọba ọ̀run, a sì mọ yọ̀ níwájú Ọlọ́run alààyè, a sì mọ jọ kọrin ayọ̀ orin ògo sí Ọlọ́run nípẹ̀lú àwọn èèyàn mímọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ nínú ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín.